Yorùbá Nation, ó dára, ó lẹ́wà, ilẹ̀ òmìnira. Kò síbikíbi tí a lè wà lórílẹ̀ ayé tí a lè gbàgbé Yorùbá Nation. Jọ̀wọ́ o Olúwa, mú wa dé ibẹ̀, tọmọtọmọ, tọkọtọkọ, tayátayá wa, kí gbogbo ayé lè mọ̀ wípé ilẹ̀ tiwa ní. Àwa yóò dé Yorùbá Nation. Jọ̀wọ́ o Olúwa, ràn wá ní ọwọ́ láti gba ara wa nínú ìnira. Kò sọ́gbọ̀n kọ́gbọ̀n tí Nàìjíríà fi lè tàn wá jẹ. Àwa yóò dé Yorùbá Nation. Ilẹ̀ wa, ilẹ̀ wa, Yorùbá Nation. Ó dára, ó lẹ́wà, ilẹ̀ òmìnira. Kò síbikíbi tí a lè wà lórílẹ̀ ayé tí a lè gbàgbé Yorùbá Nation. Jọ̀wọ́ o Olúwa, mú wa dé ibẹ̀, tọmọtọmọ, tọkọtọkọ, tayátayá wa, kí gbogbo ayé lè mọ̀ wípé ilẹ̀ tiwa ní. Àwa yóò dé Yorùbá Nation. Jọ̀wọ́ o Olúwa, ràn wá ní ọwọ́ láti gba ara wa nínú ìnira. Kò sọ́gbọ́n kọ́gbọ́n tí Nàìjíríà fi lè tàn wá jẹ. Àwa yóò dé Yorùbá Nation. Ilẹ̀ Yorùbá, ilẹ̀ òmìnira, èmi kò jẹ́ gbàgbé rẹ̀. Èmi yóò máa sọ nípa ògo rẹ̀, mo fojú sọ́nà sí ilẹ̀ mi. Oh my land, Yorùbá Nation, I will always cherish you. I will always fight for your glory. I look forward to you, my land. Yorùbá Nation now, now. Ilẹ̀ Yorùbá, ilẹ̀ òmìnira, èmi kò jẹ́ gbàgbé rẹ̀. Èmi yóò máa sọ nípa ògo rẹ̀, mo fojú sọ́nà sí ilẹ̀ mi.
Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká jọ jùmọ̀ kọ orin ilẹ̀ Yorùbá, Àwa ni Ògo Adúláwọ̀.
Iṣẹ́ wa fúnlẹ̀ wá fún ilẹ̀ ìbí wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ni ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo
Mi káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé, ẹ káàbọ̀ sí orí ètò tí a ṣàlàyé níbi tí a ó ti máa wádìí òkodoro ọ̀rọ̀, èyí tí à ń pè ní Rainbow, the Rainbow, the truth and nothing but the truth. You know that song? I can see clearly now the rain is gone. I don't know if any of these young guys on this show tonight know that song. I know Baba will know the song, but Trashy Rod, I don't know whether you know it. Rotimi Onibonje, I don't think you know that song. Sister Miola Bimpe, I'm sorry. I know you called me this weekend, but I couldn't answer your call. You can see my voice is still very cracky. Idayatu Morina, Moraino, Okinye Comfort. Ah, Mommy Ekalema, Aderemi Adepoju, Oladipupo, Adewale Lukman, Derry Omalade, Oduatide, Peter Oluwafuminiyi, Olashende. I love those names. I just love those names. Those names are beautiful. Guys, we're back. If you look at my flyer tonight, I said most weekdays. I didn't say maybe Monday, Tuesday, Wednesday, Thursday, Friday. I didn't put any day there. And I exclude weekends because I know my weekend is, I dock my heart. Weekend has been crazy, crazy until the party season actually finished. Guys, let's go for tonight. Tonight is going to be very brief, very short, and I hope, I pray to have a repetition of it within the next few days with so many people, so many of our leaders. It's going to be fun, but not just fun. We're going to try and get to the bottom of everything and stop the blockage and stop the antagonizing of one another or sọ pé mo sọ pé mo gbọ́ pé ìwọ ò sọ dáadáa, ò sọ dáadáa, ò ṣe dáadáa kìíní kan. No, we're all going to Yoruba nation, Yoruba sovereignty. Even if one is not doing it right, what is the best thing to do? Even if one is lying, what is the best thing to do? Even if one is saying the truth, what is the best thing to do? The best thing to do is what we're doing tonight. We're going to clear the air. And not just clear the air. Like I promise you, we want to bring unity and sanity back into what we're doing and make it easy for every one of us, because so many people doesn't want to follow this because they think we're going to be fighting one another. They think we're going to be antagonizing one another. And we don't want to do that. We want the best for our people. A fẹ́ kí chance kó fò wá rù. We want to make sure it happens these days. We want to make sure we get in the right direction. That's why I've been dragging all these elderly people, the people that are supposed to be in bed snoring away at this time of the night. I've been dragging them so late in the night, especially for those people in America, because I don't want you to miss out. You're part of us. And we hope to bring more people on board by doing it the right way, the proper way, right? I'm not one of those people that say, nǹkan ṣe lé, nǹkan ṣe nǹkan tí ó dáa. Ẹni tó bá wọn kó máa ṣe nǹkan tí ó dáa, problem ẹni yẹn nìyẹn. So tonight, I have my father, one of the leading people in this. I have some few things I want to hammer back at him. You know, I said we want to bring some few things down the line. We want to make sure we do it right. But if we talk about it and we don't revisit it, then it can be lost in the track and we can forget things, right? But when we try to do it, we want to balance it. We want to make sure that in Kotaveshe we get there. Like money for the Babas. I know Baba doesn't want me to talk about that tonight, but me, I will talk about it. And on top of that, it might be coming straight to Baba. I'm going to ask Baba some few questions. I asked him to get a glass of water. I don't think he knows what he wants to do with the glass of water yet. And I asked him to get a knife. I don't think he knows. Maybe he didn't get the knife. I don't think he heard me getting the knife properly, right? I asked him to get a knife as well. Maybe he had or he didn't hear. I don't know. But don't worry, we're going to get there. Call everybody. Yeah, okay, Daddy, go and get the knife. Go and get the knife, yeah. Daddy, go and get it. Because we want to bring sanity back into this. Èpè la fi ń túlùú ṣe. Èpè la fi ń fọ ìlú mọ́. Èpè la fi ń jẹ́ kí nǹkan lọ déédéé. And I want Baba to look me in the eyes and say, "Baba, ọmọ àti bàbá, a lè jà o." Mo sì sọ fún wọn sometimes ago. Mo ní even if I want to say something wrong to Baba, I will make sure I say it to him directly, and I will make sure I'm not close to him. Like tonight, I'm not close to him, so he won't be able to slap me easily. I'm far, far, far from him, maybe about 120 kilometer, 120,000 kilometer from him. Okay, you want me to ask it? Okay, I will ask him. I will ask him. Ẹ ṣé sir. One small one, yeah, ẹ ṣé sir. And now I have some few points to state to you, my people, tonight that has to happen. I think my setup might be wrong a little bit because I can hear him from my ear, but I didn't program it in a way that you will be able to hear him. So what I'm going to do is I'm going to stand up briefly while he's introducing himself and turn the speaker up a little bit so that you can hear him as well. I want to make sure you hear him because it's very important you hear about what Baba has to say. So, ladies and gentlemen, without much to do, without much to talk about, I'm going to go on a short break. On that short break, I will be adjusting those things I need to adjust to make sure it works properly. So don't go away. Stay with me, and I'll be right back. See you soon, guys.
Heritage.
Ẹ̀yin tẹ́ ń bá wa dòwò pọ̀, ẹ ṣe àdúpẹ́. Heritage Event 360 photo booth, 160 LED, flame projector, ohun èlò ìgbàlódé lóríṣiríṣi.
tuntun ti dé. Heritage ni o.
Ilẹ̀ gbàgbẹ́, Heritage níjàre.
Ní Heritage Event, àti gẹ̀rẹ́gẹ̀jìgì àti tẹ̀síwájú, iléeṣẹ́ wa ti kúrò bá ti lérò. Àwọn ohun amáyédẹrùn ìgbàlódé tó ń fini lọ́kàn balẹ̀ níbi ayẹyẹ wà nílẹ̀ rẹpẹtẹ. Rental service lọ́lọ́kọ̀ òjọ̀kan, ìyàwòrán kótópó olóbìrípo, 360 photo booths, jígí àràmàǹdà tìgbàlódé, light emitting diode, 160 LED screen tó ń tanná tàmálẹ̀ gàràgà. A ní flame projector, ẹ̀rọ cold fireworks machine wà tó ń ṣáná wọlé, ẹ̀rọ low fog machine ò gbẹ́yìn. Digital photography pẹ̀lú digital and special effect creations. À ń ṣe live streaming service tó máa ń ṣàfihàn ayẹyẹ yín bó ti ń lọ lọ́wọ́lọ́wọ́ ní gbogbo àgbáyé ó máa wò. A tún lè bá yín gbèrò tàbí mójútó àwọn ayẹyẹ tẹ́ fẹ́ ṣe bí ìgbéyàwó, ìṣílé, ìkómọjáde, ìsìnkú àgbà, àjọ̀dún ẹgbẹ́ tàbí tìjọ. Kílẹ̀ ń dúró dè? Ẹ kàn sí wa ní Heritage Event lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 0333 0116367 àti 07367367555. Email admic@eventspecialeffect.co.uk, lórí ẹ̀rọ alátagbà www.eventspecialeffect.co.uk. Heritage Event, giving your event that special effect.
Ilẹ̀ gbàgbẹ́, Heritage níjàre.
Heritage ti dé.
Herbal Remedy ló sọ pé àìsàn ní ṣe wá.
Àmì o.
Ṣọ́múròrò àwọ̀ká pẹ̀lú ẹ̀dá o.
Orí fífọ́ ò dáa.
Máa ń pa wá, ó ṣe kókó fọ́mọkùnrin.
Diabetes ò dáa.
Rúmọ́lẹ́gùn ò dára, káyé má bá wa.
Ẹni bínú ni mo ní láti stop adverting because adverting was just exciting to cover for my downfall. I'm sorry, my downfall there. So I'm sure you can hear Baba now loud and clear, so I can bring Baba in. Guys, please, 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 mommy, daddy, uncles, brother, sister, everybody that's supposed to phone back and give them the account number to pay me, I haven't done it yet. I'm sorry. I'm so sorry. I will make sure I do it this week. I'm so sorry. Everybody that's waiting for me on the harbor stuff, I'm sorry I haven't come back to you. It's been a very busy time. That's why you have not heard from me. But I promise you, this week, I'm going to get it done. But let's do this one first. This is more important. This is for Yoruba people. That thing you want to pay me is for me and you, for our own health, for my own gain. No, let's do the Yoruba thing first because Yoruba is bigger than the money I want to make. I won't say Yoruba is bigger than your health, though. Yeah. But Yoruba is bigger than the money I want to make. So don't let us talk about that money yet. Let's do the other stuff. Owó máa tán, èèyàn ló máa ṣẹ́kù. Èèyàn tó dẹ̀ máa ṣẹ́kù yẹn la fẹ́ make sure pa keep. Bàbá, ẹ káalẹ́ sà.
Ẹ bàtà ilé ẹ kí ní gbogbo ọmọ Yorùbá, tọba tó kíjòyè, mo kó mi gbogbo àwọn ìyá wa àti bàbá wa. Mo káwọn ẹ̀gbọ́n mi àtàwọn àbúrò mi, ẹ káalẹ́.
Ẹ ṣé sà. Gẹ́gẹ́ bí ẹ̀yin gbogbo ẹ̀yin ọmọ Yorùbá ṣe mọ̀, ó dá mi lójú gbangba ìmọ̀gbà pé ẹ mọ àwọn bàbá wa tí wọ́n wà lórí ìkànnì pẹ̀lú mi, nítorí pé ọdún ni wọ́n, wọ́n ń ṣe àìmọ̀ fún olóko. Gbogbo wa náà la mọ̀ wọ́n ní ọ̀nà tó yẹ ká fi mọ̀ wọ́n. Ó dẹ̀ dá mi lójú pé lálẹ́ yìí àwọn máa bá wa sọ̀rọ̀. Ọ̀rọ̀ wa lè máa dùn mọ́ra wa nínú, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ gbogbo ohun tó yẹ ká ṣe ká lè fọ ìlú mọ́.
Mo sọ nígbà kí n tó gbé wọlé, bàbá, mo ní èpè ni wọ́n fi ń fọ ìlú mọ́. Nítorí ìdí èyí, mo ṣe ní kẹ́ ẹ bu omi yẹn àti kọ́ọ̀pù yẹn. Kì í ṣe pé a máa ṣépè fún yín o, ṣùgbọ́n a máa búra lórí ètò ìlálẹ́ yìí kí a bá lè mọ ibi tá à ń lọ tó yẹ yín, nítorí pé èmi gbàgbọ́ nínú spiritual aspect of our land. Mi tí mọ ìlú tó ní spiritualism tó ilẹ̀ Yorùbá ní gbogbo àgbáláyé. That is why sometimes I look at things without èpè, we're not going anywhere. Without ìbúra, I don't think we're going anywhere. Nǹkan tẹ́ bá mọ̀ lẹ́ máa fi búra, but nǹkan tẹ́mi náà bá mọ̀ tí mo wà ń bẹ̀ náà lẹ́ máa fi búra. The only thing I must warn you, Daddy, is that nobody see anything dubious wrong in front of me, otherwise ó máa ṣe. Ṣùgbọ́n lágbára Ọlọ́run, rere ló máa ṣe mọ́ yín lára ní ọ̀nà tẹ́ bá ti ṣe ní dáadáa. Ẹ̀yin náà gbọ́dọ̀ ṣe ní dáadáa because that is your own part. Tí ẹ bá tẹ́ bá ṣe kókó díẹ̀ káàtó, it might be dangerous. I must warn you. But lágbára Ọlọ́run, Ọlọ́run á bá mi dúró tì yín, á kọ́ yín mọ̀ ṣe. Ìyẹn ló lórí bẹ̀. Bàbá, alákọ̀ọ́kọ́, ní ọ̀sẹ̀ bíi 2 sẹ́yìn, mo bá yín sọ̀rọ̀, mo ní pé kí ni ẹ̀ ń ṣe nípa pé kí gbogbo nǹkan lè fọ̀ mọ́, àti pàápàá kí ni ẹ̀ ń ṣe nípa bí a ṣe máa kóra wa jọ papọ̀ tá a máa di odidi kan. Ó dẹ̀ dá mi lójú pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ lẹ ti bá mi sọ back and front lẹ́yìn, ṣùgbọ́n èmi àti yín nìyẹn. Ìgbà tá a béèrè yẹn, àwọn aráàlú wà ń bẹ̀, àwọn aráàlú yẹn ló wá ń béèrè lálẹ́. Wọ́n ti ń kọ́ pé kí n béèrè lọ́wọ́ yín pé gbogbo nǹkan tá a ní ká ṣe ní last time yẹn, mélòó lẹ ti ṣe níbẹ̀, àti pé báwo lẹ ṣe ṣe, ṣe ti wádìí, ṣe ti ṣọ́nà sí nǹkan kan àbí tẹ́ ṣe ṣọ́nà sí kejì. Gbogbo yẹn làwọn yẹn fẹ́ gbọ́. Máa fún yín ní 2 minutes or 3 minutes, ẹ fún wa ní low down gbogbo nǹkan tó yẹ ká mọ̀. Then I don't want this program to be long because mo fẹ́ kẹ́ ẹ tètè lọ́wọ́ bẹ́ẹ̀ sà. Ó yá sà.
Yeah. Okay. Lẹ́ẹ̀kan sí, ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ káàsán ní gbogbo tá a bá wà. Bẹ́ẹ̀ ọ̀rọ̀ rédíò ni kọ́kọ́ fẹ́ gbé síwájú. Ṣé ká ṣe ìpínlẹ̀, iṣẹ́ tí ń lọ lórí ẹ̀. Iṣẹ́ tí ń lọ lórí ẹ̀. Nípa ìgbésẹ̀ tó yẹ ká gbé, máa gbé, mo ṣèlérí. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ sọ ní alẹ́ yìí, mo kọ́ fẹ́ bẹ̀rẹ̀, mo kí nípa kíkí àwọn èèyàn wa. Mo kí gbogbo àwọn èèyàn wa pátápátá pé a kú ìfaradà, a kú ìrọ́jú, a dẹ̀ wá kú ojúlọ́nà orílẹ̀-èdè Yorùbá tó ń bọ̀. Báwo ló ṣe máa dé? Àwa náà níṣẹ́ tá a máa ṣe. Inú mi dùn pé àwọn kan ti ń ṣiṣẹ́ lọ ńlé, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti ń ṣiṣẹ́ lọ ńlé, wọ́n ti ń ṣe rally, wọ́n ti ṣe sensitization. Eléyìí ṣe pàtàkì púpọ̀ púpọ̀ torí ẹlẹ́rù ló ń ké ọ̀fẹ́ kí àwọn èèyàn tó ràn lọ́wọ́. Tó mo kí yín, ẹ jọ̀ọ́, ẹ túbọ̀ tẹra mọ́. Tó mo rò pé nígbà tá a ní oore ọ̀fẹ́ láti bára wa sọ̀rọ̀ kẹ́yìn, mo fẹnu bà á pé àwọn ìjọba orílẹ̀-èdè tá à ń bá sọ̀rọ̀, wọ́n sọ fún wa pé á ilé ti dákẹ́ rọ́rọ́ ju, pé ẹ pariwo, ẹ pariwo, ẹ sọ̀rọ̀ sókè, ẹ pariwo, káyé túbọ̀ gbóhùn wa, káyé túbọ̀ gbọ́ pé a fẹ́ kúrò Nàìjíríà, pé à ń lọ. Inú mi dẹ̀ dùn pé ìyẹn ti ń lọ. Eléyìí tó máa tẹ̀lé ní pabambarì rally, mega rally tá à ń sọ. Ẹ lè máa wò pé ẹ gbúrò ọmọ wa ti Sunday Igboho Òòṣà lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Àlàáfíà ló wà, kókókó lára ẹ lé. Èmi bàbá ẹ̀ mo ní kó má sọ̀rọ̀, kó sì dákẹ́ ná, torí wọ́n ní ọ̀rọ̀ ẹ̀ ó dàbí àwòdì tó rèbà ni àbí àgbò tó fẹ̀yìn lọ, agbára ló lọ mú wá. Nígbà tó bá dẹ̀ dé, kò sẹ́ni tí ò ní mọ̀ pé Ìgbòho ti dé, torí rally tá a máa ṣe yẹn, ó máa pa bámbárì, ó máa pa bámbárì. Ó ní kí n sọ fún yín, aṣọ funfun ni gbogbo a máa wọ̀ rally yẹn. Aṣọ funfun yẹn ó dúró fún ìmọ́lẹ̀, ìmọ́lẹ̀ àti ìmọ́tótó. Kò ní sí èérí, kò ní sí ìdọ̀tí lọ́rọ̀ wa, kò ní sókùnkùn, ìmọ́lẹ̀ máa tàn sí wa ni. Èkejì tí mo fẹ́ fẹnu bà, òun náà ni ìhùwàsí wa láàrin ara wa àti bá a ṣe ń bára wa sọ̀rọ̀.
Mo bẹ̀ gbogbo àwa tá à ń jẹ ìjàgbara Yorùbá yìí. Mo bẹ̀ wá lórúkọ Ọlọ́run Olódùmarè. Mo bẹ̀ wá lórúkọ Odùduwà. Mo fi ilẹ̀ Yorùbá bẹ̀ wá. Ẹ má jẹ́ ká máa bára wa jà. Ìjà ò lè fa nǹkan kan tó dáa. Ẹ má jẹ́ ká máa búra wa. Ẹ má jẹ́ ká máa ṣépè fúnra wa. Ẹ má jẹ́ ká máa takora wa. Mo sọ, mo ní pẹ̀lú ewu tó wà níwájú wa lọ́wọ́lọ́wọ́, àsìkò yìí ló yẹ káwa Yorùbá ká fẹ́ràn ara wa jùlọ pátápátá, ká ṣera wa lọ́kan. Tó bá jẹ́ pé ẹgbẹ́ òṣèlú là ń ṣe, ẹnìkan sọ̀rọ̀, ẹlòmíì náà tún sọ tiẹ̀ láti takò èmi mo mọ̀ ọ́ sọ, a nílò yẹn. Mo ṣe àpèjúwe kan nìkan bí oṣù 2 àbí 3 sẹ́yìn. Mo ní tá a bá ń bá ọ̀tá jà, ẹni tó ń jalè kaná, ẹni tó ń gbé jẹ, ẹni tó ń lù ní kùmọ̀, ẹni tó ń gún lọ́bẹ, iṣẹ́ kan náà ni gbogbo wa ń ṣe o. Iṣẹ́ kan náà ni gbogbo wa ń ṣe o. Mo tún bẹ̀ wá lẹ́ẹ̀kan sí nítorí àwọn tí wọ́n ń wò wá, omi ló ń kọ wọn o, wípé èdè wa ò yéra wọn o, ẹnu wa ò kò. Ká tiẹ̀ tó rìn jìnnà lórí ìyẹn, àwọn Yorùbá kan wà nílé pé wọ́n sọ pé Yorùbá Nation, wọ́n bá tiẹ̀ rí gbà, ìjà náà máa bára wọn jà. Tí wọ́n sì ń complain nísìnyí pé Nàìjíríà ò dáa, Nàìjíríà ṣe kinní kan sí wa, pé ẹ fi wọ́n lẹ̀, ẹ jẹ́ kán ní Yorùbá Nation wọn lọ́tọ̀, ìjà náà máa bára wọn jà. Ok, bá a ṣe wá sọ̀rọ̀ síra wa yìí, ǹjẹ́ kò fẹ́ fìdí ọ̀rọ̀ wọn múlẹ̀ lóòótọ́ pé tá a bá tẹ̀ ní orílẹ̀-èdè ọ̀nà, ìjà la máa bára wa jà? Lẹ́ẹ̀kan sí, mo bẹ̀ wá o. Èmi ò wá síbí láti sọ pé ẹnìkan ló mọ̀ ọ́ sọ, ẹnìkan ni ò mọ̀ ọ́ sọ, ẹnìkan ló mọ̀ ọ́ ṣe, ẹnìkan ni ò mọ̀ ọ́ ṣe. Ṣùgbọ́n ó ní àwọn ìgbésẹ̀ táwa Yorùbá máa ń gbé. A máa ń bọ̀wọ̀ fún aṣáájú, a máa ń bọ̀wọ̀ fún àgbà, a dẹ̀ kóyàn àwọn obìnrin wa kéré. Torí bí wọ́n ṣe kọ́ wa, wọ́n ní báwo jẹ́ ogún, tí ò bá tí ì sóbìnrin bẹ̀, àwọn èèyàn ò pé. Torí náà, ipa obìnrin ò kéré nínú àjò tá à ń rìn yìí. Ṣùgbọ́n nǹkan tó wá ṣe pàtàkì jùlọ pátápátá, òun náà ni pé kẹ́nu wa kò, kí àtàwọn tó ń pẹ̀gàn wa nílé, àtàwọn tó ń wò wá níta pé ǹjẹ́ àwọn ará bí ṣe é, bí wọ́n ṣe é support, ǹjẹ́ wọ́n ṣe é tì lẹ́yìn, kómi ló má kọ wọ́n, kẹ́rù má bà wọ́n wípé wọ́n bá gba orílẹ̀-èdè wọn tán, ìjà náà máa máa bára wọn jà. Mò ń bẹ̀ wá, mò ń bẹ̀ wá, mo fi lé Oòduà, mo fi ń bẹ̀ wá, ẹ jẹ́ ká lọ dẹ́kun à ń takora wa. Bó ti wù kó kéré mọ́, àtakò yẹn kó lọ sókun gbàgbé láti alẹ́ yìí lọ. Mò ń bẹ̀ wá ní, kò sí àǹfààní kankan bẹ̀. Tó bá jẹ́ pé Yorùbá Nation yìí la fẹ́ gbà, orílẹ̀-èdè Yorùbá yìí ni gbogbo wa ń dù o, kò yẹ kí àtakò kankan kó wà láàrin wa. Tó bá lẹ́ni tó ń ṣe tó kù díẹ̀ káàtó, ó yẹ ká lè pè é, ká rọra sọ fún pé á àbẹ́ ẹ̀gbọ́ ọ̀rọ̀ yẹn báyìí lẹ̀ bá sọ, àbí tìbí yẹn báyìí lẹ̀ bá ṣe, àbí kí ẹ pé àgbàlagbà, bá jẹ́ Professor Akíntóyè, bá jẹ́ àwọn tí ẹ ṣàmọ̀ bí ẹni ṣe ń sọ̀rọ̀, ẹ dákun, ẹ bá a sọ fún àrùn ló ṣe kó sọ nìyẹn o. Kẹ́ni tá a bá ń fi ohùn ìfẹ́ àti ohùn ìrẹ̀lẹ̀ bára wa lò, tá a fi ń bára wa sọ̀rọ̀, nǹkan tá à ń wá tètè tẹ̀ wá lọ́wọ́ o. Ṣùgbọ́n tó wáyé pé à ń takora wa ní, à ń búra wa ní, à ń fira wa ṣẹlẹ́yà, ọ̀nà máa jìn o. Ọlọ́run jẹ́ kó ọ̀nà kan tá à ń wá ìkó jìn o.
Àmín.
Ọlọ́run á jẹ́ kó tètè tẹ̀ wá lọ́wọ́ o.
Àmín.
Àmín ṣe lásán o.
Àmín.
Ọ̀tá ò ní yọ̀ wá o.
Àmín.
Torí bá a ṣe ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, ẹ̀yin náà ẹ jókòó, kẹ́ ẹ fẹ̀yìntì, kẹ́ ẹ ronú sí i.
Wípé ǹjẹ́ bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, tí ọ̀tá bá ń gbọ́, ṣé inú ẹ̀ máa máa dùn ni àbí inú ẹ̀ máa máa bàjẹ́?
Inú ẹ̀ máa bàjẹ́ ni o.
Kí ló lè mú kí inú ọ̀tá máa dùn? Òun ni kó máa gbọ́ kí Wálé Adéníran kó máa bú Gani Adams, kó máa bú Òòṣà, kó máa bú Akíntóyè, àbí kó gbọ́ pé Akíntóyè ń bú Fáṣákí, ó ń bú Onítìrí. Inú wọn máa dùn ní ẹ̀rí wọn, àwọn aláṣẹ, àwọn oníranù, ìbọn ń búra wọn ni, àwọn ọlọ́dẹ̀ tó fẹ́ bá jà, ìbára wọn náà ń bú. Tó náà mo bẹ̀ yín, ẹ jẹ́ ká lọ dẹ́kun ẹ̀, ẹ jẹ́ kó lọ sókun gbàgbé. Kẹ́nikẹ́ni má bu ẹnikẹ́ni, kẹ́nikẹ́ni má fẹnikẹ́ni ṣẹlẹ́yà, kẹ́nikẹ́ni má tako ẹnìkan. Ẹ jẹ́ ká jọ ṣiṣẹ́ tọ ọ̀nà kan náà kí nǹkan tá à ń lé kó lè tẹ̀ wá lọ́wọ́. Mo rò pé àwọn bàbá wọn máa ń pa lówe mi wọ́n ti bá mọ̀ dáadáa, wọ́n ní ọ̀nà kan là ń tọ̀ sí tó là ó. Tó yẹ pé ẹnìkan ń fà á lọ́hùn, ẹnìkan ń gbé ń bí, ẹnìkan ń tì síwájú, ẹnìkan ń tì sẹ́yìn. Kò lè dọ́gba. Ọlọ́run àdẹ̀jẹ̀ kọ́rọ̀ wá dọ́gba o.
Àmín.
Mo sọ pé mi ò wá síbí láti wá sọ pé ẹnìkan ló mọ̀ sọ àbẹ́nìkan ni ò mọ̀ sọ. Ó ti o. Nǹkan tí mo fi bẹ̀rẹ̀ lálẹ́ ni pé mò ń bẹ̀ wá. Sọ pé nítòótọ́ nítòótọ́ la nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá. Látàlẹ́ yìí lọ, kẹ́nikẹ́ni má bá ọmọ Yorùbá kankan jà. Bó ti wù kó rí. Ọmọ Yorùbá kan gbọdọ̀ bá kejì jà mọ́ látàṣálẹ́ yìí lọ. Àfi tó wáyé pé ara ẹni yẹn nìkan ló ń fẹ́, tó fẹ́ ìlọsíwájú Yorùbá, tó nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá. Ẹni tó bá nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá kò ní bú ẹni, kò ní bú ọmọ Yorùbá kankan látàṣálẹ́ yìí lọ, àbí kò fi ṣe ẹlẹ́yà. Mo dánu dúró lórí ìyẹn náà. Ẹ wá rí lórí pé bá a ṣe máa gba orílẹ̀-èdè wa, àwa náà fúnra wa la máa declare. Wọ́n ní ẹnu ẹni la fi ń kọ méje. Kò sẹ́ni tó máa bá wa declare, kò sẹ́ni tó máa sọ fún wa. No, àwa Yorùbá fúnra ara wa la máa declare. Bọ́ ọkọ tá à ń sọ ni wípé a gbọ́dọ̀ wá ojú àwọn ọ̀rẹ́ wa mọ́ra. Wọ́n ní eégún tó bá nìkan rìn, òun ni wọ́n yẹ ojú ẹ̀ wò.
Bẹ́ẹ̀ni.
A lè dárìn. Ìyẹn ò túmọ̀ sí pé a fẹ́ kóra lọ sóko ẹrú òdì. Wọ́n ní ká rìn ká pọ̀, yíyẹ ló yẹ ni. Nígbà tá a bá declare, ká declare lọ́nà tó jẹ́ wípé a lè gain recognition àti support àti assistance àwọn orílẹ̀-èdè àgbáyé. Ó lè báyìí pé gbogbo wọn náà máa support wa, ó sì matter. But ọ̀pọ̀lọpọ̀ support wa, àwọn kan dẹ̀ wà tó yẹ pé wọ́n nífọ̀ wọ́n lè kánná àgbọ̀dọ̀ tanra wa.
Bẹ́ẹ̀ni sà.
Wọ́n lórúkọ lágbàáyé. Ibi tó bá wà, èèyàn mọ̀ pé orílẹ̀ kan wà ń bẹ̀. Irú àwọn yẹn gbọ́dọ̀ wá wọn mọ́ra, gbọ́dọ̀ fà wọ́n mọ́ra. Ara wọn ni àwọn members of the Security Council márùn-ún: USA, UK, France, Russia, China. A gbọ́dọ̀ wá bá ṣe máa fa ojú àwọn yẹn mọ́ra. Àwọn èèyàn wa tó bá ní tó wọ́n gbọ́ Russian, wọ́n lè ti gbé Russia, wọ́n máa ra Russia, wọ́n mú iṣẹ́ yẹn ṣe. Àwọn èèyàn wa tó mọ Chinese, wọ́n lè ti gbé bẹ̀, wọ́n mọ̀ wọ́n, ẹ̀mú iṣẹ́ ṣe ń bẹ̀. Ẹ̀yin tẹ́ gbé l'Amẹ́ríkà, tẹ́ mójú wọn l'Amẹ́ríkà, ẹ fajú wọn mọ́ra. Ẹ̀yin tẹ́ pé ilẹ̀ Gẹ̀ẹ́sì lẹ́ ń gbé, ẹ bá wọn sọ̀rọ̀. Ẹ̀yin tẹ́ wà nílẹ̀ Faransé, ẹ wájú wọn mọ́ra, ẹ bá wọn sọ̀rọ̀. A lọ, a fẹ́ di òmìnira kúrò Nàìjíríà. A dẹ̀ fẹ́ àtìlẹ́yìn yín. Àwa náà ó ní nǹkan tá a lè ṣe fún yín. Ẹ̀yin nìkan kọ́ lẹ máa ṣe fún wa. Tọ́tún wẹ òsì, ó sì wẹ ọ̀tún, òun lọ́wọ́ fi ń mọ́. We are going to be of mutual assistance to each other. So tẹ bá dúró tì wá, tẹ recognize wa, ó ní nǹkan tẹ́yin náà máa gbádùn lọ́dọ̀ wa, àwa náà ní nǹkan. Ọlọ́run bùkún fún wa púpọ̀. Ó ní nǹkan tọ́lọ́run ṣe fún wa, nǹkan tọ́lọ́run ṣe fún wa, Ṣe fún ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè lágbàáyé.
Bẹ́ẹ̀ni sà.
Mélòó la fẹ́ kà? Ṣé ilẹ̀ ọlọ́ràá la fẹ́ máa sọ ni, àbí odò tó wà káàkiri, àbí irú òkun fẹ́ pé ó lọ fún etíkun wa, òun ló gùn jù gbogbo Áfíríkà. Kí ló túmọ̀ sí? Ó túmọ̀ sí pé pẹ̀lú ìrọ̀rùn la máa máa ṣe okòwò pẹ̀lú àwọn ilẹ̀ orílẹ̀-èdè. A tún wá di àwọn port tó tún ju Àpápá, tó ju Lẹ́kí, à ń ṣe wọ́n. Tó àwọn náà mọ̀ pé àǹfààní wà táwọn máa gbà. Tó ẹ má ìka ta wọ́n nù, ẹ má ìka kọ̀yìn sí wọn. We are going to declare, but we take them into confidence. Ayé kọ́ mọ̀ pé a ti fẹ́ gbé gbèsè o, a lè fẹ́ kẹ́ tì wá lẹ́yìn.
Bẹ́ẹ̀ni sà.
A fẹ́ kẹ́ ràn wá lọ́wọ́. Ẹ má ìka gbàgbé kinní kan o. Alọ́ta tó yẹ pé tàbá declare lónìí, àwọn kan máa ṣígun lé wa. Alẹ́ yìí mi ò tí ì ní dárúkọ, ẹ jẹ́ ká fìyẹn sọ́kàn.
Bẹ́ẹ̀ni sà.
Tó bá yẹ pé a ti ní àwọn ọmọ ogun yáǹtirẹrẹ ni, ẹ á lè sọ pé a nílò ìrànlọ́wọ́, ṣùgbọ́n a gbọ́dọ̀ tọ́ra wa jẹ. Wọ́n ní èèyàn ikú yẹ kó lóun wúwo.
Bẹ́ẹ̀ni bàbá.
Nígbà ogun Èkìtì parapọ̀, Yorùbá ní àwọn ọmọ ogun, ṣùgbọ́n kí ló fà á tí Gẹ̀ẹ́sì tó fi kó wa lẹ́rú? Ẹnu wa ò kò. Òótọ́ tó wà bẹ́ẹ̀ nìyẹn. Àwọn tí wọ́n ṣe ìwádìí tí bí ilẹ̀ Yorùbá ṣe rí lásìkò yẹn, wọ́n fi yé wa pé lásìkò ogun Èkìtì parapọ̀ àbí Kírìjì wọ̀, Ìbàdàn nìkan ó ní àwọn ọmọ ogun 100,000. Èkìtì ní 60,000. Wọ́n station wọn sójú kan, wọ́n station wọn káàkiri ni o. Ìjẹ̀bú ní 60,000, Oǹdó 50,000, Ifẹ̀ 30,000, Ọ̀wọ̀ 40,000, Ìlọrin 15,000, Kétu 40,000, Ṣàbẹ̀ 35,000, Abẹ́òkúta 50,000, Iléṣà 35,000. Ṣé tí gbogbo àwọn ọmọ ogun ìbá fọwọ́sowọ́pọ̀, ṣé àwọn Gẹ̀ẹ́sì, ṣé wọ́n lè ṣẹ́gun wa ni? Wọ́n lè ṣẹ́gun wa. Ṣègbè ó níye oṣù àbọ̀dún tó fi bá Jẹ̀bú jà wọ́n tó lè ṣẹ́gun Ìjẹ̀bú nìkan. Mọ̀ kí gbogbo àwọn ọmọ ogun nìkan parapọ̀ láti dáàbò bo ilẹ̀ Yorùbá gbà yẹn, ẹnìkan kò ní lè kó wa lẹ́rù. Ṣùgbọ́n torí pé ẹnu wa ò kò, àwa dàbí ọ̀lẹ. Ọ̀rọ̀ wa dọ̀rọ̀ alágbára mámèrò bàbá ọ̀lẹ òní Gẹ̀ẹ́sì fi rí wa kó lẹ́rú. Àwọn ogun tí mo kà síbì, wọ́n lé ní half a million, they are close to 600,000. Orílẹ̀-èdè wo ló máa ní ọmọ ogun 600,000 tó máa sọ pé kò tó? Eléyìí tá a sọ lọ́wọ́lọ́wọ́ yìí gan-an, orílẹ̀-èdè mélòó lágbàáyé nìsín ló ní ọmọ ogun 600,000, yàtọ̀ fún àwọn bíi bóyá China àti Russia? Ìyẹn tó wá rán mi létí ọ̀rọ̀ Ukraine. Ẹ ò bá tí Russia ṣí ogun lé Ukraine, tí Ukraine ò bá get international support, Russia kò ti ní pa Ukraine rẹ́ ní. Irú nǹkan tá à ń sọ nìyẹn pé wọ́n support yẹn Ukraine kò mí pé wọ́n mú Ukraine lẹ́rù. Àwọn náà máa àǹfààní táwọn máa jẹ nídìí pé wọ́n support Ukraine ni, torí Ukraine wúlò púpọ̀. Àwọn náà produce wheat, àwọn náà ní oil, wọ́n ní oríṣiríṣi nǹkan. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kéde wa yéra wa fúnra wa la máa declare. Ṣùgbọ́n bàtà bá declare, a lè sọ wípé àná ní international community.
Bẹ́ẹ̀ni sà.
We need international recognition. You cannot wish it away. Ìgbà tí mo lórí ọ̀fẹ́ láti sọ̀rọ̀ lórí platform ẹ̀, alàgbà Ọ̀túnba Òsínì, nìkan bí ọjọ́ mélòó kan sẹ́yìn, mo ṣàpèjúwe Republic of Somaliland tí wọ́n declare without first of all working towards international support.
Recognition. Tòní olónìí, since 1991, Republic of Somaliland has not been recognized, with the result that it has no seat at the United Nations Organization, kò lè deal pẹ̀lú World Bank, kò lè gba loan ní IMF, kò lè engage fully in international trade. Torí ẹ̀, economy ẹ̀ weak, currency wọn is not internationally convertible. Republic of Somaliland nìkan kọ́, ó ṣẹlẹ̀ sí Catalonia lẹ́ẹ̀tì tó wà ní Spain. Nígbà táwọn declare tiwọn ní 2017, tó wáyé pé orílẹ̀-èdè mẹ́ta ní European Union péré wọ́n recognize wọn, ká ní France, Britain, Germany. Òní ní ìsinyìí, Catalonia á ti di orílẹ̀-èdè olómìnira. Bọ̀ fúnra ara wọn lọ́kọ̀ọ́dọ̀ referendum, fúnra ara wọn, fúnra ara parliament Catalonia ló declare independence from Spain without international support. Kí làbájáde ẹ̀?
Òfò ni.
Wọ́n lulẹ̀, wọ́n rí bí lọ, wọ́n ṣe wá Spain tó ọ̀fẹ́ wà yẹn dèsè yìí. Olórí wọn ó fẹsẹ̀ fẹ́, ó di fugitive, ó wà ní Italy. Spain ní kí Italy wọ́n mú padà wá fáwọn àwọn yẹn láti dọ́gbọ́n dọ́gbọ́n dọ́gbọ́n, wọ́n wá òfin kan, wọ́n fi tì lẹ́yìn fáwọn ò lè dá padà sí Spain, torí tó bá dá padà sí Spain, ẹ̀wọ̀n gbére ni. Lọ́ba rọra gbé jáde pé kó tún wá bòmíì lọ, bóyá Ireland ló wà ní ìsìn. Tó kí nǹkan ó lè lọ létò létò la fi sọ pé méjèèjì gbọ́dọ̀ ṣiṣẹ́ papọ̀, declaration and international recognition. Ìyẹn la dẹ̀ ṣe ń rọ àwọn èèyàn wa. Kò síbi tí Yorùbá ò sí lágbàáyé nísìn. Àwọn Yorùbá wà ní Cambodia, wọ́n wà ní Fiji, wọ́n wà ní Australia, wọ́n wà ní New Zealand. Àbí ibi téèyàn bá gbé lórílẹ̀‐èdè ayé ni Yorùbá ò sí lónìí.
Bẹ́ẹ̀ ni sà.
Ṣùgbọ́n àwọn orílẹ̀-èdè tó ṣe pàtàkì jù lọ àti dárúkọ wọn. Lẹ́yìn yẹn, àwọn míì náà tún wà táwọn náà ní kọ̀tán lè kọ́nà, bíi Japan, bíi Germany, bíi Australia, bíi South Africa, bíi Brazil, bíi Canada. Gbogbo wọn la ní ìlọ́rẹ̀ẹ́. Ní òde òní, ẹnìkan ò lè mú ẹnìkan lẹ́rú mọ́ o. Kò sólúwẹ̀ tó lè sọ pé òun fẹ́ mú ẹnìkan lẹ́rú mọ́ o. Tó nǹkan tá à ń sọ nìyẹn. Mò ń bẹ̀ wá, ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀, ẹ jẹ́ á fìmọ̀ ṣọ̀kan, ẹ jẹ́ kẹ́nu wá kò ká lè tètè débi tá à ń lọ. Kórí lè yá àwọn tí wọ́n ń wò wá, wọ́n fẹ́ tì wá lẹ́yìn. Àwọn ọmọ ìyá wa pọ̀ níta, àwọn tó yẹ kí wọ́n ti kó lọ nìkan bíi 400 ọdún sẹ́yìn, wọ́n sì ń wò wá pẹ̀lú ìfẹ́ wípé orírun àwọn ní ilẹ̀ Yorùbá. Gbogbo àwọn Colombia, Venezuela, Bolivia, Mexico, gbogbo ẹni dúdú wa, Antigua, wọ́n lè ṣetán láti ràn wá lọ́wọ́. Torí náà, mo rọ̀ wá, mo bẹ̀ wá, ẹ jẹ́ ká ṣiṣẹ́ pẹ̀lú ìṣọ̀kan. Ebi orin wa sọ, ó ní ìṣọ̀kan àtòmìnira là ń wá. Ṣé bá a ṣe ń búra wa nísìnyí, ṣé àwà níṣọ̀kan? Wọ́n mo gbà ládùúrà, ilẹ̀ tó máa mọ́ làárọ̀ ọ̀la tó mọ̀ wá sí ìṣọ̀kan.
Àmín.
Kó jẹ́ ìmọ́lẹ̀ ìfẹ́.
Àmín.
Kẹ́nu wa kò kọ́ta ilé kọ́ máa fi wá ṣẹ̀sín, kọ́ta òde kọ́ máa fi wá ṣẹlẹ́yà. Ṣùgbọ́n ọwọ́ wa ló wà o. Ọwọ́ wa ló wà. Ọlọ́run á tì wá lẹ́yìn.
Àmín.
Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Àmín.
Mo dánu dúró bẹ̀rẹ̀ náà.
Bá mi, ẹ ṣe púpọ̀ púpọ̀ bí ẹ ṣe bá wa yànnàná ẹ̀. Kẹ́ tó gbé irú ètò báyìí pé ká ṣe ìsọtọwọ́pọ̀ pé bóyá Adé ló ń tako Kóìkì ni, àbí Heritage ló ń tako Ìjìnlẹ̀, àbí Heritage ló ń tako bàbá Àròpọ̀ Eré. Ìjẹ́ ti pé bàbá Àròpọ̀ ìjà Heritage pé bàbá Àròpọ̀ Eré pé alàgbà bẹ́ẹ̀ ṣe kí ní yóò máa dáa tó, àbí Ìjìnlẹ̀ ti sọ fún mi pé Uncle, mi like bí ẹ ṣe sọ̀rọ̀ sí mi bẹ́ẹ̀ yẹn o. Àbí ìgbà míì gbé wà tí nǹkan bá sọ̀rọ̀ tí yóò dáa, bóyá sometimes not to expand it more, maybe avoid talking about it might be the solution. Ìjẹ́ ti wo àwọn avenue láti rìn, bàbá?
Bẹ́ẹ̀ ni, ṣe rí, tọ́rọ̀ bá wáyé ńgbà míì tí ò dùn mọ́ èèyàn nú, èèyàn lè dákẹ́ sí i. Irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ ó lè tí a bá dákẹ́ sí i, àbí tí a bá fi tó ẹlòmíì létí pé, "Ah, bí lágbájá ṣe sọ̀rọ̀ yẹn kò dùn mọ́ mi nú," ẹni téèyàn fẹjọ́ sùn yẹn, ó wá lè pe tí a ní ó sọ̀rọ̀ ọ̀ ẹnìkan sọ wípé ẹni báyìí báyìí sọ pé bó o ṣe sọ̀rọ̀ yẹn o, kò dùn mọ́ mi nù. Tí a bá dẹ̀ ní ẹ̀mí tó ṣe payá, báwo ni mo ṣe sọ tí ò dùn mọ́ mi nú, báwo ló ṣe fẹ́ kí n sọ, ètò ìṣàlàyé fún mi. Torí kò sí nǹkan wọ́n ní àìfẹ̀lẹ̀kébòsí làìjó.
Bẹ́ẹ̀ni sà.
Ẹ ìbò sí o. Àwọn èèyàn kéré mọ́lẹ̀ tó wá ní ìbò sí o, ìbò sí o. Àwọn èèyàn jò. Wọ́n yà gbogbo nǹkan ó fẹ́ sùúrù, ó fẹ́ ẹ̀lẹ̀. Mo rò pé nǹkan bíi oṣù kan sẹ́yìn àbí oṣù kan àbọ̀ sẹ́yìn, Professor Akíntóyè pé ó ránṣẹ́ sí gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ tó ní ẹ má gba ẹnikẹ́ni láàyè lọ́dọ̀ yín mọ́ tó bá fẹ́ sọ̀rọ̀ nípa ìjà àbí tó fẹ́ máa ṣépè àbí tó fẹ́ máa sọ̀rọ̀ àtakò. Mo rò pé fún bí ọ̀sẹ̀ 2 náà ní kẹ́ máa kẹ́ gba àwọn èèyàn láàyè láti wá sọ̀rọ̀ àbí nǹkan kan. Mo rò pé ẹ tẹ̀lé nígbà náà. Ṣùgbọ́n lẹ́yìn ìyẹn, a sì tún ń rí àwọn ibì kọ̀ọ̀kan tí ò dùn mọ́yàn nínú. Àwọn platforms kan fẹ́ pé ọ̀rọ̀ ìjà, ọ̀rọ̀ ìpè, ọ̀rọ̀ ìbú, nǹkan kan. Kò èmi gẹ́gẹ́ bí ẹnìkan kò dùn mímí nínú. Kò sẹ́ni náà ti ṣe sí. Mo rò pé Adébímí lórí ètò yìí nígbà tí mo wá kẹ́yìn tó ní à ṣé báwọn kan sọ pé mo kówó jẹ, mo ní bẹ́ẹ̀ ni wọ́n sọ bẹ́ẹ̀. Ní ṣùgbọ́n mi ò dáhùn. Torí tí n bá dáhùn, á túbọ̀ dáríwó. Bẹ́ẹ̀ ni pé mò ń súná sí ni. Àwọn tó ní mo kó jẹ, wọ́n mọ̀ pé mi ò kówó jẹ torí ń bolówó ọ̀hún àpòjẹ ẹ̀sùn wọ̀. Ok. Ìgbà tó yá, a rí i pé kíní yìí tá a bá pa náà ó lè máa ràn. Olórí ẹgbẹ́ wa ló wá sọ̀rọ̀ síta. Tí ìbá ṣe pé ìgbà tẹ bá pè mí lórí platform báyìí, àbí ìgbà tí Yèyédára pè mí, mi ò sọ kankan pẹ̀. Nígbà tí mo lọ sórí platform Yèyédára tó bí mi, mo sọ̀rọ̀ pẹ̀. Ìgbà tí mo wá sọ̀rọ̀ yín náà, ẹbí mi.
Bẹ́ẹ̀ni sà. Bẹ́ẹ̀ni sà.
Lẹ́yìn àwọn yẹn, ẹ lè gbọ́ kí n sọ̀rọ̀ nípẹ̀ níbi kankan. Kò sí orúkọ tó ń pè mí. Wọ́n lé mi ò lè. Àwọn kan tiẹ̀ sọ pé mo fẹ́ gbẹ̀mí Akíntóyè ní kí n lè gbapò ẹ̀. Àwọn kan ní mi ìjẹ́ káwọn èèyàn sọ Akíntóyè. Kìnní kan oríṣiríṣi. Mo pamọ́ra. Torí goal téèyàn bá lé, èèyàn gbọ́dọ̀ dojú kọ. You have to be focused on your goal. What is the goal? Liberation of Yoruba land and Yoruba people. That's my goal. Kí ló lé mi déta? Ṣé wọ́n pè mí lóye, wọ́n pè mí lóye, ṣé yẹn ló lé mi déta? Ó ti ìjàngbara fórílẹ̀-èdè Yorùbá nì. Mi ò dẹ̀ ní jẹ́ kẹ́nikẹ́ni tó ṣe nǹkan kan àbí kó sọ nǹkan kan sí mi tó máa divert attention mi kúrò ní pé a gba orílẹ̀-èdè, a gba òmìnira orílẹ̀-èdè olómìnira Yorùbá as fast as possible. But that's my primary goal. That is the main reason for which I become a refugee and exile. Tí a bá ń ṣe nǹkan, oríṣiríṣi ẹ̀gbin lèèyàn máa ń rí kéèyàn láàrin ẹbí kéèyàn ò kí ń rí ni.
Bẹ́ẹ̀ni.
Mo fẹ́ pé gbogbo ìlú rẹ̀ fẹ́ kọ̀, gbogbo ìlú rẹ̀ fẹ́ jà.
Olúwa ò ní gbé nǹkan kan ṣe.
Bẹ́ẹ̀ni.
Olúwa ò ní gbé nǹkan kan ṣe. Àwọn kan máa ń sọ ní ìpàkọ́ ògbọ́ ṣùtì. Nígbà tí mo pé mi ò kí ń ṣe olè, tó bá pè mí lólè, màá kàn kọ̀ pàkọ́ sí ẹ, ìpàkọ́ ló ń sọ sí. Àwọn kan dẹ̀ mọ̀ mí délédélé, wọ́n á sọ fún ẹ pé Wálé Adéníran ò kí ń ṣe olè. Tó bá yá, tó bá ń tẹnu mọ́ pé Wálé Adéníran olè, wọ́n á wẹ̀ pé ṣé ìṣe pé nǹkan míì wà ń bẹ̀. Bọ̀dá ṣe ìpara yóò yá. Ọ̀rọ̀ dàbí ọ̀rọ̀ olóṣèlú kan ni nígbà tó lọ kàńpé tó ń pè lólè, ó ní iṣẹ́ ẹ̀rọ ọmọ ẹran lábẹ́ agbádá òun di. Wọ́n lè ti ń pè lólè, pè lólè, ṣé ẹ̀rọ ọmọ ẹran lábẹ́ agbádá mi ni? Kàkà kàn fi yẹn ṣe bí àwàdà. Tó kò sí, wọ́n ní àìmọ̀ rìn orí máa mì. Kò sí bá a ṣe lè jíjọ́ máa ṣe nǹkan tá à ń ṣe yìí kí ó má sí gbóngbòngbòn, ṣùgbọ́n a gbọ́dọ̀ ní ìpamọ́ra, a gbọ́dọ̀ ní faradà. Ìyẹn gan ló máa fi hàn pé torí ìfẹ́ tá a ní orílẹ̀-èdè wa la ṣe ń ṣe nǹkan tá à ń ṣe. Bọ́ tá a bá ti ní faradà yẹn, tó yẹ pé ẹnìkan sọ̀rọ̀ mo tako, ìrọ̀tọ̀ sọ̀rọ̀ náà mo tako kíní kan, àjẹ́ pé olúwo yàtọ̀ sí olóṣèlú. Ó ní nǹkan tó lúwẹ̀ wá.
Bẹ́ẹ̀ni sà.
Mo lè gbàgbọ́ pé gbogbo wa tá à ń jàjà ìjàngbara yìí, ìfẹ́ orílẹ̀-èdè Yorùbá la ní. Kì í ṣe pé ara wa nìkan. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, ọdún mélòó ló kù? Mo ń ronú ọjọ́ iwájú àwọn ọmọ àti àwọn ọmọ ọmọ. Mo sọ ńgbà kan, mo ní nǹkan bí ọdún bíi 6, 7 tó kù tí màá ṣíwọ́ iṣẹ́ gẹ́gẹ́ bí lecturer university, inú mi ò dùn. Máa máa wo àwọn ọmọ Yorùbá torí wọ́n pé lọ́kùnrin lóbìnrin, wọ́n dẹ̀ fẹ́ jáde, tí mo dẹ̀ fẹ́ sábà jáde, ogunlọ́gọ̀ wọn ò ní ríṣẹ́ ṣe. Ó máa ń bà mí nínú jẹ́ ni. Ó máa ń bà mí ní ara nǹkan tí mo fi wà nínú ìjàngbara yìí nìyí pé irú nǹkan bí o gbọ́dọ̀ dẹ́kun. Báwo la dé ṣe lè dẹ́kun ẹ̀? Òun náà ni ká ní orílẹ̀-èdè Yorùbá tó yàtọ̀ sí Nàìjíríà.
Bẹ́ẹ̀ni sà.
Ní sọ pé industrialization àmúṣe, small scale industries á promote ẹ̀, there be regular water supply, there be electricity, uninterrupted electricity. There are so many sources of energy tá a máa lò. A lo fossils, a lo non-fossils, a lo air, a lo wind, a lo streams, a lo rivers. Then a tún gbogbo títì wa ṣe ṣe pé àti rìn lórí títì wa máa á jẹ́ nǹkan ìdùnnú. A tẹ̀ ṣe rail láti kọ́lẹ̀ gbogbo àwọn ìlú wa. Kí ló ní kí rail má dákúrẹ́? Ṣé okòwò Àkúrẹ́ ṣe kò jọjú tó ni? Kí ló ní kí rail má dókìtì pupa? Kí ló ní kí railway má dé ìlú Ọ̀wọ̀ àbí Adó Èkìtì àbí Ìkàrẹ́ àbí Kàbà? Gbogbo àwọn kan tá a gbọ́dọ̀ máa rò nìyí. Ọlọ́run ní ṣe wá lérò ẹ̀yìn o.
Àmín.
Ṣe sọ àánú àwọn ọ̀dọ́ wa, ó máa ń ṣe mí. Nígbà tí a bá ń sọ àwọn ọ̀dọ́ wa wọ́n ti di yahoo yahoo, ọwọ́ tí ò bá ríṣẹ́ lè sùn wáṣẹ́ fún. Nígbà tí ọmọ ṣe mathematics àbí ṣe computer science, títí náà wo yayaya lórí ẹ̀ tó jáde tẹ́ ẹ̀ wáṣẹ́ fún, kò ní wá bó ṣe máa lo ọgbọ́n yẹn fún survival lára ẹ̀. You can't blame them. What have you provided? What jobs have you created for the youth? Àwítán ẹ máa sọ pé ẹ they should go and create jobs. Create jobs how? Create jobs where there's no electricity. Create jobs where the roads are bad. Create jobs where there's insecurity. Ara nǹkan tí àwa ń wò nìyí o, pé tá a bá gbalẹ̀ Yorùbá láàrin ọdún 1 sí 3, ẹlòmíì tí ò ti wálé fún bí ọdún 5, 10 á ṣe ilẹ̀ Yorùbá mọ̀, torí ara tọ́lọ̀ máa fún wa lórí ọ̀fẹ́ láti dá ní orílẹ̀-èdè yẹn, tó yẹ pé àwọn èèyàn máa kan sára ni pé ẹ́ àwọn Yorùbá náà, àwọn Yorùbá náà. Nǹkan tẹ́ jẹ́ kẹ́ tí mo fẹ́ kẹ́ jẹ́ ká máa lé nìyí o, ká máa ronú pé Kí àwọn kan tá a fẹ́ ṣe láti gbé orílẹ̀-èdè Yorùbá ga, torí a máa dòmìnira.
Àmín.
Ìyẹn dá mi lójú, ìyẹn dá mi lójú bí àdá, ṣùgbọ́n kò gbọ́dọ̀ pẹ́, kò gbọ́dọ̀ pẹ́, ó gbọ́dọ̀ yá. Tó bá ṣe é ṣe kọ́dún tó délẹ̀ ni ká dòmìnira, kábẹ̀ tó wá ṣe àtúnṣe orílẹ̀-èdè wa, nínú àwọn ọ̀dọ́ wa kó lè dùn, káwọn ọ̀dọ́ wa kán yé lọ parun sí Sahara, kán yé lọ parun sí Mediterranean torí pé wọ́n ń sá lọ. Our youth are fleeing Yoruba land in droves. Kò yẹ kí inú mi dùn. A fẹ́ defend ilẹ̀ Yorùbá, gbogbo àwọn ọmọ wa ń sá lọ. Àwọn olókùn gan tó máa defend ilẹ̀ Yorùbá o.
Kò sí o.
A gbọ́dọ̀ nǹkan tá a máa ṣe láti tètè rí orílẹ̀-èdè yẹn gbà, òun ni mo sọ fún wa yìí, ká máa fìfẹ́ hàn fúnra wa, ká yé takora wa, kẹ́nu wa kò, ká lè tètè débi tá à ń lọ. Ọlọ́run á fún wa ní ẹ̀mí yẹn.
Àmín.
Ẹ̀mí ìfẹ́, Ọlọ́run á fún wa. Ẹ̀mí àtakò, Ọlọ́run á yọ kúrò nínú wa.
Àmín.
Ẹ̀mí ìjà, Ọlọ́run bá wí láàrin wa.
Àmín.
Pẹ̀lú àṣẹ Èdùmàrè.
Bàbá, ọ̀rọ̀ ńlá lẹ sọ o. Kò dẹ̀ ń ṣọ̀rọ̀ ńlá nìkan, ọ̀rọ̀ pàtàkì ni, nítorí pé ìka tó bá tó sínú wáyìí náà ni Yorùbá ní àfi ń romú, àti pàápàá lórí gbogbo àwọn èèyàn wa tó ti sá lọ sókè òkun. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ wa lónìí jẹ́ pé bọ́n ṣe máa kọjá sí òkè òkun ni gbogbo wọn ń lépa, nítorí pé wọ́n lérò pé ilẹ̀ Yorùbá lè da rárá. Lákòókò yìí, mo fẹ́ fi ọ̀rọ̀ Dubai, mo fẹ́ fi ṣe àpẹẹrẹ. Mo dẹ̀ fẹ́ rọ gbogbo àwọn ọ̀dọ́ tó ń gbọ́ mi lónìí pé tí a bá jọ parapọ̀, tí a jọ ṣe bó ṣe yẹ ká ṣe ṣe, láìpẹ́ láì jìnà a máa rí ojú rere Ọlọ́run níbẹ̀, tí nǹkan máa rọrùn fún wa, tí a máa rí àlàáfíà, tílẹ̀ wa máa di olómìnira, tínú wa máa dùn. Japan ní passport ẹ̀ dájú káàkiri gbogbo àgbáláyé. Nearly all the countries of the world ní Japanese ò ti need visa, because tó bá wá lu yín, they don't stay. They will never stay in your country. What for? Because their country is okay. There's peace, relative peace, security, steady electricity, good road supply. Everything in that country is working perfectly. And to the surprise part of it is that ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wa ló wà ní Japan tí wọ́n kàn tí wọ́n ṣe máa lọ kọ́ èdè ni, tó dẹ̀ ń di ọ̀gá mẹ́, tó ń ṣe dáadáa níbẹ̀. Say all this expertise tó wà l'abroad yìí, why can't we bring it back home as something that will help us? Bàbá, mo ní mi ò fẹ́ gbà yín lákòókò púpọ̀ lálẹ́ yìí. Mo fẹ́ ṣe kinní kan fún yín, mo fẹ́ sọ̀rọ̀ kan fún yín. Ọ̀pọ̀lọpọ̀ nínú ẹ̀yin àwọn bàbá wa àti ìyá wa tẹ́ wà níwájú nǹkan tá à ń ṣe yìí, ọ̀pọ̀lọpọ̀ nínú yín, mo kó yín pọ̀ ní o bàbá àtẹ̀yìn náà, gbogbo yín pátá, àti àwa tá à ń sọ̀rọ̀ sọ̀rọ̀, àti àwọn tó ṣà ń jẹ́ the people who are the forefront of this program. Gẹ́gẹ́ bí ìbéèrè tí mo béèrè sí mọ́jú lọ́dọ̀ Olódùmarè, tí ẹ̀mí mọ́ sì bá mi sọ̀rọ̀ lórí ẹ̀, nǹkan tí wọ́n sọ fún mi ni pé ọ̀pọ̀lọpọ̀ ló ń jẹ́ pé wọ́n ń ṣekúṣẹyẹ nínú wa. Ọ̀pọ̀lọpọ̀ ló ń ṣekúṣẹyẹ nínú àwa ọmọ Yorùbá tá a là ń ṣe Yorùbá Nation, jẹ́ pé a kàn ṣe bí ìgbà tá à ń ṣe ni a ṣe, ọ̀tọ̀ ni nǹkan tá à ń ṣe, tinú wa là ń ṣe. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fáwọn èèyàn mi kan lẹ́ẹ̀kan nígbà tí wọ́n ń sọ̀rọ̀ tí ogun kò ṣoògùn, mo ní ẹ wo, ọ̀rọ̀ ogun kọ́ la fẹ́ ṣe nísìnyí o, ẹ jẹ́ ká kọ́ bá àwọn bàbá sọ̀rọ̀. It's a good thing to say that, and it's a bad thing, because àwọn kan ti sọ fún mi pé, "Hey, don't say that, pé Yorùbá Nation nìkan ló important o, àlàáfíà wọn náà wà important." But ẹ má bínú, lóòótọ́ ni àlàáfíà yín náà wà important lótìtọ́ àti lódodo, ṣùgbọ́n tígi bá ré lugi, ìkànnì yẹn máa ń kọ́kọ́ gbé ń bẹ̀. Bàbá mi, ó dẹ̀ dá mi lójú pé tòkè nìyẹn máa kọ́kọ́ gbé, because ní Yorùbá kọ́kọ́ gbé tòkè yẹn, kò ní ṣeé ṣe. Ọlọ́run á dúró tì wá sí bàbá, Ọlọ́run kò ní dójú àdúrà tí ẹnìkan kan nínú gbogbo wa. Ní báyìí, nǹkan tí mo fẹ́ sọ fún yín bàbá ni pé gbogbo àwọn tó ń ṣekúṣẹyẹ yẹn, èmi máa kìlọ̀ fún wọn lálẹ́ yìí, nítorí pé tí wọn ò bá ṣọ́ra, wọ́n á kan ìdin nínú iyọ̀. Ìdí náà lè máa kàn nínú iyọ̀ ni pé Olódùmarè ti sọ fún èmi wípé kò sí irú ayẹta tí ẹnikẹ́ni tó bá ń ṣojú tó ń ṣẹ̀yìn nínú ọ̀rọ̀ Yorùbá Nation yìí, àbí ẹni tó ń ṣekú tó ń ṣẹyẹ nínú ọ̀rọ̀ Yorùbá yìí, ọta ìbọn máa bá gbẹ̀yìngbẹ̀yìn ni.
Pẹ̀lú àṣẹ Èdùmàrè.
Nítorí ẹ̀ mo ṣe ní kẹ́ ẹ bu omi, kẹ́ ẹ dẹ̀ mọ́bẹ sọ́dọ̀. Inú mi dẹ̀ dùn pé ọ̀bẹ méjì lẹ mú sọ́dọ̀. Ẹ mú kékeré kan, ẹ mú ńlá kan.
Bẹ́ẹ̀ni. Ìkan kékeré lọ́wọ́ òsì mi.
Bẹ́ẹ̀ni.
Ńlá lọ́wọ́ ọ̀tún.
Nǹkan tó dẹ̀ máa ṣẹlẹ̀ ni pé èṣù láàlú ọkùnrin òkò òun la máa bẹ̀ lọ́wọ́ ẹ̀ tó máa gbé wọn gún Ògún, tó máa gbé wọn talu Ògún. Ògún á wá fi ẹ̀jẹ̀ wọn wẹ̀. Kò dẹ̀ ní pẹ́, kò ní jìnnà.
Pẹ̀lú àṣẹ Èdùmàrè.
Tẹ bá rántí November, December last year, mo ní àwọn tí ò ṣe bó ṣe yẹ kó ṣe nínú àwọn olórí wa tó jẹ́ bí ọba wa, wọ́n máa ṣípò. Àwọn tó ń lead struggle yìí náà wá sọ̀rọ̀sọ̀rọ̀ àbí àwọn tó ń ṣe nǹkan kan tàbí ìkejì tó wà at the forefront, tí wọn bá ṣe Yorùbá Nation tọkàntọkàn, tó sì ń ṣe òṣèlú, tó sì ń tẹ̀lé àwọn wọn Nàìjíríà, Ògún máa fi ẹ̀jẹ̀ wọn wẹ̀.
Pẹ̀lú àṣẹ Èdùmàrè.
Nítorí ìdí èyí, mo rọ̀ yín, nǹkan tá a fẹ́ ṣe yìí kì í ṣe dandan ní kẹ́ ẹ ṣe o. Tọkàn yóò bá mọ́ sí i, ẹ lè lọ ronú sí i. Ẹ máa bá mi fi ọ̀bẹ yẹn sínú omi sà, ní tó bá wù yín nínú méjèèjì, ní tó bá nírin tó pọ̀ jù nínú, ẹ gbé síbi tá a ti lè rí bàbá, ká má ṣe lẹ́yìn bí tá a ti lè rí síwájú yín dáadáa. Ẹ gbé síwájú yín, ẹ túbọ̀ sùn sáàrin dáadáa ká rí dáadáa sí bàbá. No, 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 síwá ẹ díẹ̀ sí. Yes, ọ̀yà ọ̀yà, ẹ fà mọ́ra díẹ̀ sí, ẹ fà sọ́dọ̀ yín, ẹ fà mọ́ra. Ẹ ṣé bàbá mi. Ó dá mi lójú pé orúkọ Jésù ni ẹ fi ń ṣe gbogbo nǹkan tí nítorí nídìí èyí, máa ń yọ̀ǹda fún yín láti lo orúkọ Jésù tiyín àti tèmi. Máa wá fi tilẹ̀ Yorùbá, máa fi ṣe òǹtẹ̀ ẹ̀. Ṣé yín bàbá? Ẹ máa gbómi yẹn, ẹ máa ṣẹ́ díẹ̀ sẹ́nu pẹ̀lú ọbẹ̀ tó wà nínú ẹ̀ sà. Ẹ ṣẹ́ díẹ̀ sẹ́nu. Ó yẹ gbé mi díẹ̀ kékeré, ẹ gbé mi, ẹ ṣe. Ẹ máa wí tẹ̀lé mi sà. Èmi lágbájá.
Èmi Adéwálé Olúfúnmilọ́lá Adéníran.
Eléyìí tí mo fẹ́ sọ yìí, ẹ máa sọ sínú ni, ẹ ní sọ jáde bọ̀. Ẹ lè sọ jáde. Ọmọ Àwáwù, ọmọ Àwáwù. Ẹ má sọ jáde, ẹ má sọ jáde o. Ṣó yé yín?
Ó yé mi.
Wọ́n fi tọkàntọkàn búra, mo dẹ̀ ṣe ìlérí fún gbogbo ọmọ Yorùbá àti fún ilẹ̀ Yorùbá. Ẹ sọ yẹn síta, ẹ sọ yẹn síta.
Mo dẹ̀ fi tọkàntọkàn búra, mo dẹ̀ ṣèlérí fún gbogbo ọmọ Yorùbá.
Àti ilẹ̀ Yorùbá.
Àti ilẹ̀ Yorùbá.
Àti gbogbo àwọn tó tún máa wá lẹ́yìn mi.
Àti gbogbo àwọn tó tún máa wá lẹ́yìn mi.
Àti gbogbo àwọn tó ti lọ.
Àti gbogbo àwọn tó ti lọ.
Wípé tí n bá da ilẹ̀ Yorùbá.
Wípé tí mo bá da ilẹ̀ Yorùbá.
Kí ilẹ̀ kó mú mi.
Kílẹ̀ kó mú mi.
Kí ilẹ̀ kó gbẹ̀jẹ̀ mi.
Kílẹ̀ kó gbẹ̀jẹ̀ mi.
Kí n má rí bá ti ṣe èmi àti ìrandíran mi.
Kí n má rí bá ti ṣe àtèmi láti ìrandíran mi.
Ẹ ṣé bàbá, ó yẹ mú, ẹ mú mi ẹ̀ sà. Ẹ ṣé sà, ó tó bẹ́ẹ̀ yẹn bàbá, ó tó bẹ́ẹ̀ yẹn. Ó yẹ ẹ̀rọ kékeré tó bá kù ní kọ́ọ̀pù yẹn, ẹ̀rọ sọ́wọ́ ọwọ́ sí yín kékeré bíi drop kan àbí méjì tó bá ẹ̀rọ sọ́wọ́ sí yín sà bàbá. Ẹ bá mi ṣí fìlà yín kẹ́ fi pa orí yín sà. Olúwa Ọlọ́run yìí àti agbára mẹ́ta lọ́kan nínú àwọn ọ̀run, ọba tí ń jẹ́ Jehovah, Ọlọ́run tí mo ké pè, Ọlọ́run tó ń dá mi lóhùn, Ọlọ́run ilẹ̀ Yorùbá, Ọlọ́run gbogbo àgbáńlá ayé, mo ké pè ẹ́ ní wákàtí yìí, gbogbo ìbúra tí ọmọ rẹ ti ṣe níwájú rẹ, Ọlọ́run Elédùmarè, àṣẹ ọ̀run kò gùn, àṣẹ ọ̀run kò gùn, Àṣẹ ọ̀run kò gùn, àṣẹ ọ̀run kò gùn. Gbogbo àwọn akọni ilẹ̀ Yorùbá tẹ́ ẹ ti lọ, Èṣù, Ògún, Ṣàngó, Ọ̀rúnmìlà, gbogbo yín pátá, gbogbo ìbúra tí ọmọ yín ti ṣe níwájú yín ní wákàtí yìí, àṣẹ ọ̀run kò gùn. Àṣẹ ọ̀run tí Odùduwà àtẹ̀wọ̀rọ̀ kò gùn. Ẹnikẹ́ni tí a bí nínú obìnrin tàbí tí a gbé jáde nínú ìyá kó má ní agbára láti yí padà mọ́. Àṣẹ, àṣẹ, àṣẹ. Tó tí itọ́ bá balẹ̀, ó máa ń nípa ni. Itọ́ kì í balẹ̀ kó tún padà sẹ́nu. Ẹ ṣé bàbá, mo dúpẹ́ o. Ní báyìí, ìmọ̀ràn wo lẹ fẹ́ gba àwọn ọmọ Yorùbá, àwọn tí wọ́n ń ṣekúṣẹyẹ? Ok, ẹ ní sùúrù bàbá, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Olórí, ẹ jẹ́ kí n wò, mo ti wáyé ara mi. Princess dàpọ̀ ti lọ sókè ni. Ok, èmi ò lè ṣe tèmi fún ara mi, mo máa ní kí ẹlòmíì bá mi ṣe ni. Ní agbára Ọlọ́run, àwọn tó dẹ̀ máa bá mi ṣe kò ní ṣe ní oníṣíṣe lásán, wọ́n máa ṣe pẹ̀lú Ifá lọ́dọ̀ ni. Bóyá lọ́la àbọ̀túnla, màá mú bàbá ìwé jẹ́ wá, máa wá ṣe gbogbo àjọ rí, àjọ fojú àwa rí. Kì í ṣe bàbá nìkan la ń ṣe fún wọn, àṣẹ bẹ̀rẹ̀ ẹ̀ ní ibì kan la máa bẹ̀rẹ̀. Tí wọ́n bá fẹ́ gun òkè gíga, èèyàn ní lọ́wọ́ pé òun fẹ́ lọ bẹ̀rẹ̀ sí gòkè lókè àbó òun fẹ́ gun láti ìsàlẹ̀. Á wo ibi tó ti ibi pẹlẹbẹ ní Yorùbá náà ti mú ọ̀lẹ̀ jẹ láyé àtijọ́ nígbà míì, nítorí pé tí wọ́n bá ń jẹ ọ̀lẹ̀ níbi pẹlẹbẹ bàbá, ó lè jẹ́ pé bàtó bá débi òkè tẹ́yìn wà, tẹ́mi méje wà, lálejò máa dé, táwọn àjọ pín ẹlẹ́mìí méje yẹn jẹ. But so nǹkan tá a ṣe bẹ̀rẹ̀ láti bíbá ibì kan náà láti máa bẹ̀rẹ̀ kò ń ṣe. Why will it be too much for the elderly man? He's a leader of the struggle.
Ẹni àmọ̀ràn wo ni mo fẹ́ gba àwọn tí wọ́n ń ṣe ṣekúṣẹyẹ?
Bẹ́ẹ̀ bàbá, ẹni sùúrù sà, ẹni sùúrù sà, daddy, ẹni sùúrù. Heritage, I don't know why all this with someone going to church. A fi Ọlọ́run gbàdúrà. Tẹ́ bá lọ wo inú Bíbélì dáadáa, ẹ̀yin tí ẹ mọ̀ Bíbélì, New Testament nìkan lẹ mọ̀. I will tell you one thing tonight. The New Testament that most of us are following is a relationship between you and God when you get to heaven. The Old Testament is a relationship that will make your life comfortable, comfortable on earth. I said this sermon sometimes ago. I said the apostles in the New Testament, ká ní wọ́n follow Old Testament dáadáa bí Jésù ṣe sọ fún wọn pé òun ò wá láti wá destroy but to fulfil it ni, wọ́n ò ní kú bí wọ́n ṣe kú yẹn. But wọ́n làwọn fẹ́ jí ọmọlẹ́yìn Jésù pé Jésù kú, but there is a reason for Jesus to die, nítorí pé ó fi ṣe ètùtù fún ẹ̀ṣẹ̀ wa ló ṣe gba Jésù láàyè láti kú bẹ́ẹ̀ yẹn. Ìyẹn ò míì pé àwọn àpọ́sítù yòókù náà gbọ́dọ̀ ṣerú ẹ̀. Ó dàbí ọ̀rọ̀ Gbàgùrà Abẹ́òkúta ni, ẹni tó bá mọ̀tàn yẹn, ẹni tó lọ gun ọ̀pẹ tí ò lórí, ọ̀pẹ tí ò ní, tí orí ẹ̀ ti gé sọnù, tó gùn tó lọ fi gbàgún gbà tó dókè tó yẹ kó gbà pé kí bó ṣe fa gbà yẹn sókè báyìí, ẹni tó bá mọ nǹkan tó ń jẹ́ gbà níṣe ni gbà yẹn kọjá agi yẹn. Kí ló máa ṣe bàbá? Ó ń bọ̀ lẹ́nì. Right, ẹlòmíì wá fẹ́ ṣàlàyé fún bí ẹni yẹn ṣe kú, òun náà bá kí gbà mọ́lẹ̀ bàbá, ló bá fi ń gbọ̀n pé yẹn ló ní ìṣe ìṣekú rèé, bó ṣe kú rèé, ìṣe ìṣekú rèé. Gbà tó dókè níṣe ló náà pé níṣe ló fi kíní yẹn, ìyẹn náà tún wálẹ̀ bù, òun náà tún kú. Dípò kan dẹ̀ stop pé gbogbo nǹkan ṣe yẹn kò dáa, ẹlòmíì tún fẹ́ fi hàn wọ́n, ó tún ṣe irú ẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ sáwọn apostle nìyẹn. If you like, call it blaspheming. If you like, call me stupidity. If you like, call it anything, but this is how I interpret my own Bible.
And I follow the Old Testament like a dog. And I follow the book of Deuteronomy that you guys love so much, especially Deuteronomy 28. You love it so much, but you only love 28. You don't love the other ones before 28. Because if you do, you will follow the Bible properly. And you will be the head, not the tail. But unfortunately, you just want to read that 28 alone. But what do you have to do before you achieve the 28? You don't want to do it. So don't tell me what you don't know. Kí ni Tobiah ti ń fi ojú ẹja ṣe nínú tùràrí? If you don't know, go and read your Bible properly. Bàbá, padà sọ́dọ̀ yín sà, ní ìmọ̀ràn tẹ́ fẹ́ fún wa sà.
Let me explain this. In a multi-religious setting, you cannot stick rigidly by just your own faith or the methods. Now, this thing we are doing it for all Yoruba, Christians, Muslims, àtàwọn oníṣẹ̀ṣe. If I do it my own way, how am I sure that the Muslims will believe me? How am I sure that the Oníṣẹ̀ṣe will believe me? And I claim to be agitating on their behalf. So, the way I see it, what I've demonstrated is just my loyalty to my fatherland. And if I do otherwise, well, the consequences are obvious. But if I do it faithfully, the rewards can only be pleasant. Ṣe rí àwọn tí wọ́n bá nífẹ̀ẹ́ orílẹ̀-èdè wọn, tí wọ́n dẹ̀ rí nǹkan tó ń ṣẹlẹ̀ sórílẹ̀-èdè wọn pé kò dára, pé wọ́n ń pa àwọn èèyàn wọn, wọ́n lé àwọn èèyàn wọn kúrò níbi iṣẹ́ wọn, pé àwọn èèyàn wọn ò lè rìnrìn àjò lórí ilẹ̀ wọn níbi tá a bí wọn. Yàtọ̀ sílẹ̀ tá a ti sọ fún àwọn ọmọ òrìṣẹ́ ṣe ọkọ̀ balẹ̀, kò sí nǹkan tó pọ̀ jù láti ṣe. Ìjẹta ni mò ń ka ìròyìn kan wípé ní Ede Road láti wọlé Ifẹ̀, àwọn Fúlàní dá wọn, àwọn kan ní wọ́n dá wọn lọ́nà láago 6 àárọ̀. Mo wá ń sọ, mo sọ fún ìyàwó mi ní ó délé tán àbí òdélé tán. Ede Road ò jìnnà síbi tí mo kọ́lé sí. Nǹkan bí ọdún 2 sẹ́yìn tá à ń sọ kínní, bí ọdún 3 sẹ́yìn, àwọn èrò pa wà dání. Ó délẹ̀ ní ìsìn. Ede Road làwọn Fúlàní terrorists wọ́n ti dá wọn lọ́nà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Lọ́nà àrà lọ́nà ìyanu wọ́n bọ́ lọ́wọ́. A tún wá ń gbọ́ ní ìsìn pé wọ́n ti kún igbó Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University. Wọ́n á sọ fúnra mi pé níjọ́ tí ASUU strike tó bá dópin, ṣé à ní káwọn ọmọ wa padà síbẹ̀ yẹn láì jẹ́ pé a ti lé àwọn terrorists yẹn kúrò nínú àwọn igbó yẹn? Ṣé àwọn pé ilẹ̀ Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University ló tóbi jùlọ ní gbogbo Áfíríkà? Ṣé bá a ṣe máa fi ẹ̀mí àwọn ọmọ wa lé ọwọ́ àwọn agbésùnmọ̀mí, àwọn terrorists nìyẹn? These times call for sober reflection. I'm prepared to go to any length to demonstrate my loyalty.
Ẹ ṣé bàbá.
Àmọ́ bẹ́ẹ̀ nìkan kùn.
Bẹ́ẹ̀ni sà.
Ẹ̀yin tẹ́ ẹ mọ nǹkan tó dáa tẹ́ ẹ kọ̀ tẹ́ ẹ ṣe. Èrè ẹ̀ ó wà ń bẹ̀ fẹ̀yìn àtọmọ yín.
Bẹ́ẹ̀ni.
Láti ìrandíran. Ẹ mọ nǹkan, ẹ rí pé ìyà ń jẹ àwọn èèyàn yín. Ṣùgbọ́n ẹ ṣe bẹ́ẹ̀ ni pé ẹ rí wọn. Pàápàá àwọn aṣíwájú wa lóṣèlú, ẹ dákẹ́, ẹ sọ̀rọ̀. Ẹ̀yin tẹ́ ń dupò, ẹ̀yin gómìnà, ẹ̀yin tẹ́ wà nílé ìgbìmọ̀ aṣòfin, ẹ dákẹ́.
Ẹ bá ń bẹ̀ o. Ẹ bá ń bẹ̀. Nǹkan tó ní kálukú bá ṣe ló máa gbà. Kò sí ẹni náà tó yẹ pé á gbìn irọ́, á wú iṣu, kò ṣeé ṣe. Irọ́ tẹ́ni yẹn gbìn yẹn náà ló máa ká. Ẹ já ronú sí dáadáa o. Àsìkò yìí, àsìkò nìyí láti dìde dúró fún orílẹ̀-èdè wa. Àsìkò nìyí láti sọ wípé Yorùbá ni mí, mo dẹ̀ ṣetán láti ṣe gbogbo tó bá máa gbà láti rí i pé orílẹ̀-èdè mi ń kọ́ ó wà ní òmìnira àti àlàáfíà. Ọ̀nà kan ṣoṣo ló dẹ̀ kù ní ìsìn fún wa láti wà ní òmìnira àti àlàáfíà ni pé ká jáde ní orílẹ̀-èdè Nàìjíríà ní kíákíá.
Bẹ́ẹ̀ni sà.
Bí kò dùn mọ́ mi nínú láti wá gbèlú onílùú. That's the price I have to pay, me and my family, for Yoruba to become an independent sovereign nation. So be it. Àwọn náà ló máa sacrifice. Kò sí ìlú tó lọ síwájú táwọn èèyàn kò sacrifice fún wọn. Yes, I could stay comfortably in my home, but òun náà kọ́ ni mo sọ fún yín nísìn, Ifẹ̀ ni mo ti wá. Àwọn terrorist wọ́n ti dé règbèrègbè Ifẹ̀ nísìn. Estate tí mò ń gbé is off Ede Road. Tí Ọbáfẹ́mi igbó Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University òun ni mò ń sọ yẹn. Gbogbo àwọn tó bá gbọ́ ilé yìí, wọ́n dẹ̀ kọ etí ikún. Ọlọ́run á kọ etí ikún sí àdúrà wọn.
Àmín. Ẹ ṣé bàbá, I want to take some people into the scriptures so that you can realize and know what I'm talking about. I want you to go into the book of Gideon's. Where I want to use is actually chapter 7, verse 5. But don't start from chapter 7, verse 5.
Chapter
Chapter Judge. Judge 7, verse 5. Right?
Àwọn onídàájọ́.
Yes. But I want us to look from chapter 6, when the Midianites are oppressing the children of Israel. And they were so strong, the Midianites. And Gideon wants to go to war with them. And he wants to take so many people, big multitude of people. And God said, "No, you don't need all these people. You need few."
I remember that story.
And God now said to choose which one will go to war with you. Take them to the stream. The one that lap the water with their tongue are the one that will go to war and come back. Why did God choose those people that lap with the water with their tongue like a dog? Not the one that used their hand to get the water and put it there. You guys are ignorant of what is in the Bible. I'm going to do something special tonight because I want to tell this man that's been rumpling his mouth. Let me go back to him. I want to give you your justice tonight so that you know, look, me, I am not somebody that mess about with what God said and what God did not say. Ah, Sister Matilda, oh, I'm sorry, I haven't called you for a long time. My sister, I'm sorry, I'm so sorry. I saw your name now. I got goosebumps. But don't worry, I'm going to make way for that. I want to give somebody some reply. Okay, oh, I'm going to go over it because the guy has deleted his reply. I want to tell him that if you want to see what I see, run away from fish that you are eating that has scales, that doesn't have scales, because that is clouding your judgment. You go pee. That is clouding your judgment. You eat fish, you like fish, but the fish you like are the one without scale.
Please run away from it. It will make your life better. You will see better. You will relate better with God. If anybody wants to run away from this platform, so be it. Can I tell you one thing? I didn't monetize this. If I monetize it, when you run away, it becomes a problem for me. But because I didn't monetize it, I'm not getting money, even if it's only 20 or 4 watching. So be it. I'm not getting paid with the numbers of people watching. So I don't have to do things in a way that will make you come back by force, by fire. Mi ní ṣe awọ́rò sórí platform mi. You understand? I want you to realize this properly. Guys, if you don't do this, you let me tell you one thing, you're not going anywhere. Right? They've been, let me tell you, these people have been to even Celestial Church to go and get people. The terrorists, they've been to Celestial Church in Ewekoro local government area to go and get people. What happened? Let them go to Ile-Oro. Let them go there and see what happens. What you don't know, ó máa ń ṣàgbàyàn gbà míì. Tí nǹkan tẹ́ bá mọ̀, ó máa ń ṣàgbàyàn. Let me tell you one thing. The prophet called fire. Ó pe iná wá sọ́dọ̀ àwọn ọ̀tá ẹ̀, sórí àwọn ọ̀tá ẹ̀. But téèyàn kan bá ṣerú ẹ̀ láyé sìn, yóò wá. Who said to you Christ has come to make things new? He has come to make you new. He has come, not things, but you. So that he can present you to the Father as a new person, away from the old man you are before. You understand? That is what is happening. Your root is your root. I don't want to go too deep into this. Okay, let me tell you one thing. Pastor Bankole, who is my brother, I can't go to the bush and face the Fulani because mi ò lágbára ẹ̀. Right? Because mi dira, mi la tí wọ́n bá yọ ọmọ sí mi nísìnyí, ó máa ràn mí torí mi láyẹ̀ta, mi ì ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn. But to go to the forest to go and face the Fulani, tó bá láyẹ̀ta, tó bá fẹ́ ṣayẹta, you have to go deep into Yoruba spiritualism. And I'm sure Baba might not even want to go. Look, I've seen a woman that they are, Baba, last week I spoke to a woman. Their car broke down on Lagos Ibadan Expressway. I called this woman about 12 o'clock in the night. Their car broke down 12 o'clock midnight. I called them 12 o'clock, 12 o'clock midnight. They said, "Our car broke down." I said, "What are you doing? Then leave the car there." They said, "No, we're not leaving the car. We're staying there." Mo ní àwọn Fúlàní yẹn kan náà bí wọ́n dá kan máa bọ̀. And they slept there. In the morning, they called me to say they're home. One of my guys that I sent on an errand, one of my brothers that I send everywhere, I call him my own personal person. Right? Kí ni bàbá fẹ́ bínú? Bàbá ò bínú. I don't know why you're making more out of the mountain. Did Baba said he's angry?
Let me explain.
Okay.
Let me explain further. Let me explain further. Look, I said it earlier. There is no doubt about it. I am a practicing Christian. And I believe very much in the Holy Bible. But what has been our experience in Nigeria? Nígbà táwọn tó bá ń búra fáwọn gómìnà wa báwọn aṣáájú, ṣèbí ìwé yìí náà fi ń búra. Wọ́n á dẹ̀ bọ́ sípò yẹn, wọ́n á dẹ̀ ṣe gbogbo nǹkan tí ò yẹ kán ṣe. Wọ́n á jí owó. Tara wọn nìkan náà máa mọ̀. Ṣùgbọ́n tó yẹ pé wọ́n ṣe é níṣe tìbílẹ̀ ni, wọ́n rò pé àwọn ò lè mú jẹ. Look, if I was going to be dealing only with Christians, yes, there be no question. We do it the Christian way. If I were to be a Muslim and I was going to be dealing only with Muslims, we do it the Muslim way. But like I said, we have Christians, we have Muslims, we have Ìṣẹ̀ṣe people. Even all these Christians and Muslims have faith in the traditional system.
True.
Èèyàn lè búra èké pẹ̀lú lọ́nà ìṣẹ̀ṣe, ó ṣòro, kò lè ṣe.
Kó mú jẹ, kó wá búra èké. Because what we are doing now, it requires confidence building. I cannot claim to be in the forefront of this struggle and I won't be able to inspire the confidence of the Yoruba people across the length and breadth of Yoruba land. If there's any Christian who is offended, I just say, please, don't be offended. What is at hand is a matter of life and death of our people. And when it comes to that, nothing, nothing should be off the table. Nothing. Because many people come and claim to want to fight for you, to be on your side. But at the end of the day, what do they do? They only exploit, they exploit you. Èèyàn kan wá dé láti Amẹ́ríkà níjẹta àbí jẹrin, ó ń sọ fún wa, ó ní tá a bá mọ iye àwọn tó yẹ pé wọ́n ti fi ọ̀rọ̀ Yorùbá Nation yìí tán ti fi kọ́lé, àwọn tó ti fi ra mọ́tò, àwọn tó ń forúkọ àwọn aṣáájú gba owó. What do you do about such people? Look, serious issues, serious problems call for drastic solutions. Now, these people will be shouting, "Yoruba Nation, Yoruba Nation, Yoruba Nation." Nǹkan tí wọ́n ṣe ní Nàìjíríà làwọn náà ń ṣe. Máa fèrú gba owó, máa lu jìbìtì. Wọ́n náà kan ti ń kọ́lé, wọ́n ti ń ra mọ́tò, mò ń wò pé báwọn náà ṣe ṣe. Ṣé nǹkan tá a jọ ń ṣe náà? Èmi ò bí ẹ̀ ṣe ń ṣe irú ẹ̀. But there are times tó yẹ pé ọ̀rọ̀ ẹnu nìkan kò tó láti persuade people of different faiths. We are dealing with, how can I put it? It's a composite population. Like I said, we are multi-religious. So we have to take into consideration not just the feelings, but the faith of all other people if we want to inspire confidence. I will not want to say more, so as not to frighten people. But like I said, serious problems call for drastic solutions. Yes. Because this matter of independent and sovereign Yoruba Nation, Yoruba country, for me, is a question of life and death.
Death.
No other way.
Ẹ ṣé, bàbá mi mú.
There's no way I can return to Nigeria. No. No. I can only return to an independent and sovereign Yoruba land. And I'm going to give it everything it requires.
Thank you, Baba. Thank you. Thank you. I really appreciate you for that. I seriously appreciate you. Again, I want to tell everybody that I said Baba can do it his Christian way. I said that. He can put his eyes, focus. If you go to Catholic Church today, you see Holy Mary statues there. You see Jesus statues there. It's not fetish. But when you see the statues of Ori Olokun, some people are totally against it. Right? Let me say something to you that I had on the line some few months ago. Right? Somebody said the greatest scam of all time is translating the Bible to every African religion, but not translating any scientific book to any African religion, languages. That is the biggest scam of the century. And we've seen some write-ups that came out 18 something, whereas this man was saying, to destroy these people, you have to destroy their belief, their culture away.
Their own self-esteem. Take it away from them and sell something else to them. The people that mess us up so badly said to you, tí nǹkan bá gbá ẹ létí ọ̀tún, kó kọ́ tòsì sí, but tó bá ṣẹ̀ ní England, tó bá ṣẹ̀, o ò lè sọ sorry fún wọn ní England. They teach us to say sorry for anything. Ọlọ́pàá mú entity, wàá máa sọ sorry ní Nàìjíríà. Ṣé sorry ni? It's the rules of law. The sorry is destroying it. There must be rule of law. Bàbá Ẹlẹ́bùìbọn, right? Ó sọ kínní kan fún mi. Nígbà tí wọ́n ṣe commissioner sir, wọn ò búra pẹ̀lú anything else apart from traditional way. And bàbá yẹn hand over, he did everything diligently. He account for every money spent. I wish they can do this. Let me tell you, the late sage that we're talking about, Baba Awolowo, mẹ́ta lọ́kan ni bàbá. Our leader does not gather who are ready and not trying to lobby the unwilling. You don't know who are ready. Let me tell you, things are changing. And the things are changing are going to go in the right direction. Baba, I seriously want to let you go because I don't want to keep you too long. It's late, very late where you are now.
Yes.
Yeah, I will.
I want to commend you.
Thank you, sir.
Because you too have demonstrated to me your commitment to the Yoruba country, Yoruba nation, to the independent and sovereign Yoruba country that we are fighting for. And I hope that all those who claim to be fighting for Yoruba will also be prepared to swear before the Yoruba people, swear to their faithfulness, swear to their truthfulness and honesty in pursuing this struggle.
Amen.
I know it's not going to stop with me. Let all others do. Then that way, we will inspire the confidence of people at home. There are many youngsters currently in the bush. I don't want to say more than. There are many people also who are prepared to lay down their lives for this cause. We have to inspire confidence. We have to make them have trust that things are not going to be as it used to be in Nigeria. That that country we are fighting for will be one place where corruption, decadence will have no room, so we can make progress. Look at Japan. Look at Japan. Japan is not a Christian country, but it's one of the most developed countries in the world today. I think what matters most is being truthful to your people. You say you want to serve them, serve them in total loyalty. If you cannot do it, go and mind your business elsewhere. Leading is not a tea party. It is sacrifice. But the picture we have been given in Nigeria, the impression we have been given in Nigeria is that being in the position of leadership is stealing money, acquiring wealth, using your position to enrich yourself and members of your family. That is not my own definition of leadership. Well, I thank you very much.
Ẹ ṣé bàbá.
For letting me talk. But I hope all others will make our leaders go through this process.
Yes.
Anytime they appear.
Thank you.
And then the state Fighting, abusing, cursing will go down considerably.
Amen. Ẹ ṣé sà.
Those who are looking at us from outside will be proud of us. And we have the confidence that if they support us, we will not become an unstable country. That they will not be ashamed of having supported us. So once again, I plead with our people to please desist from all this divisive behavior of cursing one another, abusing one another, and stop with the self-seeking. Let's think first of the welfare of our people. Let's think first of their well-being. Let's concern ourselves with the future. And history will be kind to us. Ẹ ṣé.
Ẹ ṣé sà, mo dúpẹ́ sà, Ọlọ́run á dúró tì yín. Ó dàárọ̀ sà, bye bye sà. Ladies and gentlemen, I hope ẹ ti gbádùn ètò àti gbogbo ọ̀rọ̀ tí bàbá wa bá a sọ, nítorí pé nǹkan tí ó bá yẹ ká ṣe tí a bá ti ń fi sílẹ̀ láì ṣe, ó máa ń di wàhálà létà ni. Mo kí gbogbo ọmọ Yorùbá tí ó ń wò mí láṣálẹ̀ pé ẹ ṣé, ẹ kú ìfaradà mi. Bó tilẹ̀ jẹ́ pé mi ò gbọ́n tán, mi ò dẹ̀ mọ̀ ṣe tán, síbẹ̀síbẹ̀ ó dá mi pé Elédùmarè á dá mi láre fún nǹkan tí n bá ṣe. Nǹkan rere lèmi máa ṣe o, ire ni mo wá ṣe, mi ò ní ṣèkà. Tí ire bá dibi, tí ó rẹ̀ dá mi lójú pé kò ní dibi láéláé, kò ní dibi láéláé. You don't know. If you don't know, you don't know. And if you know, you know. Nǹkan tí ẹ mọ̀, ó máa, nǹkan tí ẹ mọ̀, ó lè di wàhálà síyàn lọ́rùn. But let's be kind, let's be straightforward with ourselves. If you don't do it right, if we don't get it right, if you don't know where we're going and where we're coming from, we're wasting our time. Let me ask you one question. When Moses and Aaron said to the children of Israel when they were in Egypt that they have to put blood of the lamb on the lintel of the door to their house, the lamp post, the doorpost. I don't know what people will be saying then if that happens to be in Yoruba land. And I've seen pastors asking people to take their pants off in the church. Ẹ jẹ́ ká yára wa ní brain. Ẹ jẹ́ ká yára wa ní brain. I will bring as many people as possible to do the same. Or some other platform can do it if they're genuine. Right? Like I said, you cannot say anything wrong in my presence. Àṣẹ máa gùn. I've given so much to God, and God has given me so much back in return. So much back in return. So if you don't know, you don't know. I don't know, maybe I should open the line. Should we open the line and then you can criticize me the way you like if you want me to? If you want criticism? Okay. You know what? I will do my own before the end of the week. I will get somebody to do it for me. And I'll do my own. And I'll even do it even drastically, even more, more, more than this. Because nǹkan tí ò yé yín, ó pọ̀ ju nǹkan tó yé wa lọ. Ṣùgbọ́n lágbára Ọlọ́run, Ọlọ́run Elédùmarè á dúró ti gbogbo wa, kò ní dójú àdúrà tiwa. Should we open the line? Okay, let's open the line. We're going to go on a short break. When we come back from the short break, we open the line and we can take some questions. Don't go away. Just make sure you stay there and let's do this together. See you soon.
Ẹ̀yin tí ẹ máa gbé kúrò níbẹ̀, ẹ̀yin tí ẹ máa gbé kúrò níbẹ̀, ẹ jọ̀ọ́ ẹ fi sílẹ̀ níbẹ̀, àní ẹ jẹ́ kó wà níbẹ̀. Heritage Television, number one television.
Pàdé mi yá, keep watching, keep watching, keep watching, keep watching Heritage Television, number one.
Heritage. Ẹ̀yin tẹ́ ń bá wa dòwò pọ̀, ẹ ṣe àdúpẹ́. Heritage Event tuntun ti dé. 360 photo booth, 160 LED flame projector, ohun èlò ìgbàlódé lóríṣiríṣi.
Heritage ni o.
Ilẹ̀ gbàgbẹ́ Heritage níjàre.
Ní Heritage Event, àti gẹ̀rẹ́gẹ̀jìgì àti tẹ̀síwájú, iléeṣẹ́ wa ti kúrò bá ti lérò. Àwọn ohun amáyédẹrùn ìgbàlódé tó ń fini lọ́kàn balẹ̀ níbi ayẹyẹ wà nílẹ̀ rẹpẹtẹ. Rental service lọ́lọ́kọ̀ òjọ̀kan, ìyàwòrán kótópó olóbìrípo, 360 photo booths, jíjí àràmàǹdà tìgbàlódé, light emitting diode, 160 LED screen tó ń tanná tàmálẹ̀ gàràgà. A ní flame projector, ẹ̀rọ cold fireworks machine wà tó ń ṣáná wọlé, ẹ̀rọ low fog machine ò gbẹ́yìn. Digital photography pẹ̀lú digital and special effect creations. À ń ṣe live streaming service tó máa ń ṣàfihàn ayẹyẹ yín bó ti ń lọ lọ́wọ́lọ́wọ́ ní gbogbo àgbáyé ó máa wò. A tún lè bá yín gbèrò tàbí mójútó àwọn ayẹyẹ tẹ́ fẹ́ ṣe bí ìgbéyàwó, ìṣílé, ìkómọjáde, ìsìnkú àgbà, àjọ̀dún ẹgbẹ́ tàbí tìjọ. Kílẹ̀ ń dúró dè? Ẹ kàn sí wa ní Heritage Event lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 03330116367 àti 07367367555. Email admic@eventspecialeffect.co.uk, lórí ẹ̀rọ alátagbà www.eventspecialeffect.co.uk. Heritage Event, giving your event that special effect.
Ilẹ̀ gbàgbẹ́ Heritage níjàre.
Ó lè bàjẹ́ o, ohun Olúwa ṣe kò má lè bàjẹ́ o. Ìyá ìjọ kò lè bàjẹ́, kò lè bàjẹ́ o. Ohun tolúwa ṣe kò lè bàjẹ́ o. Mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí ọmọdé, mo kí àgbà pé ẹ káàbọ̀ padà sí orí ètò tí àṣálẹ́ yìí, níbi tí a ti ń wò bí a ṣe máa ṣe gbogbo ẹ̀ tó fi máa di òótọ́. The truth but nothing but the truth ní ètò. Tí ẹ bá wo flyer tí mo ṣe fún bàbá ní alẹ́ yìí ní pápápá, ẹ rí nǹkan tó wà ń bẹ̀. The rainbow. I can see clearly now the rain is gone. And we said, when nothing but the truth matters, we go deep spiritually to unveil the truth. Most weekdays, 10 p.m. UK time. So you've been warned. We're going to go deep spiritually to unveil the truth. And that's what I want us to understand. Okay, is the truth, ṣé òótọ́ yẹn ló má ta jù ni àbí ìtọ́ra ẹni jẹ ni kí a sì máa ṣe? Ṣé òótọ́ yẹn ló má ta jù tàbí ìtànra ẹni jẹ yẹn ni kí a sì rawọ́lé lórí? WhatsApp only ní call tí a máa gbà lálẹ́. WhatsApp only. Ṣé òótọ́ ló má tà ni àbí ìtànra ẹni jẹ àbí ọ̀nà tí a fi máa rí òótọ́ ni kí a máa lépa? Àbí ọ̀rọ̀ yẹn ò yé mi o, kò yé mi. Èwo lẹ fẹ́ ń bẹ̀? Òótọ́ lẹ fẹ́ ni àbí ìtanra ẹni jẹ? Whatever. Let me tell you one thing. The law enforcement agency in the UK, they use every means to catch criminals. So why can't we use our own every means to destroy the evil people among us? The line is open. WhatsApp only. The number is +44 734 123 4560. Deborah, you're talking shit, Jack Robinson. Your brain is so small like chicken brain. You don't want to learn. Don't put emotion into these things. Let's do things. People in foreign land can destroy. Are people in England not destroying back home? And you're talking like as if you are a child. You're talking like a child.
Look, evil people will not tell you they're evil if you don't find out spiritually. You need to find out spiritually. I don't give a monkey who you are. You can cover your, you use a real name. So I believe you are real. But still, let's be realistic. Mommy, Mummy Fájùkẹ́, ẹ má bínú sí mi, yẹ kí n ti wá bá yín, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má bínú sí mi, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. The workload ni, I am sure you could understand. Let's speak to Baba quickly. Ẹ káalẹ́ sà. Ẹ káalẹ́ o. Ah, mi gbọ́ yín mọ́ o. Oh, wow. Ẹ káalẹ́ sà.
Hello, sir.
Bàbá.
Bàbá Eric.
Ẹ kú dédé àsìkò yìí sà.
Ló lẹ ṣe sá o.
Àkọ́kọ́, nǹkan tí a ṣe lálẹ́ iṣẹ́ faramọ́ àbí ẹ̀ faramọ́?
Mo fara mọ́, ṣùgbọ́n díẹ̀ ni mo gbọ́ ń bẹ̀. Mo ń pè láti Indianapolis.
Ok. Nǹkan A ti parí ẹ̀, ẹ ṣì wà lórí ètò, gbogbo aráàlú dẹ̀ ń gbọ́ yín.
Ẹ ti parí program.
Nǹkan tí a ṣe lálẹ́ ni pé a ní kí bàbá fi ọ̀bẹ sínú omi, wọ́n lè fi ṣe ìbúra pé àwọn ò ní dalẹ̀ ọmọ Yorùbá. And people were saying it's wrong. So
Ẹ ṣe rí gbogbo àwọn olùkọ́ ká kọrí síbì kan náà. Àwọn tó bá wà tọ́tọ́tọ́ ló wà wrong, wọ́n ti brainwash wọn ni. Èmi náà tó wá bí mò ń pọ́n ẹ̀sìn gẹ̀gẹ̀gẹ̀gẹ̀. Ṣùgbọ́n mo wá rí i pé ẹ̀tàn ni gbogbo ẹ̀. Ẹ̀tàn ni gbogbo ẹ̀. So ohun tẹ́ ní kí bàbá ṣe, ó tọ̀nà because àwọn kan rò pé bóyá bàbá fẹ́ dà wọ́n àti professor. So tí bàbá bá ti agree láti ṣe, ẹ jẹ́ kí bàbá ṣe.
Ṣe mi warn bàbá in advance, nítorí pé ìgbà tí mo bọ́ ọ̀gá mi sọ̀rọ̀ pé mo fẹ́ warn bàbá in advance, ọ̀gá mi ní no, don't warn anybody in advance, just do what you have to do, because that way we will know the truth and nothing but the truth. Ṣèyí sà.
Mi dùn fún tẹ ẹ sá máa ẹ máa bá ṣe tí ń lọ. Ẹ̀yin náà sọ lẹ́ẹ̀kan pé a lè gbẹ̀fọ́ káká rodo lórí ẹ̀.
Bẹ́ẹ̀ni sà.
Ìwà tí kálukú bá náà ló máa jèrè ẹ̀.
Bẹ́ẹ̀ni sà.
Bó ṣe àdúrà mi ní pé kọ́lọ́run tó mú wa délẹ̀ ìlérí.
Bẹ́ẹ̀ni sà. Àmín àṣẹ Èdùmàrè.
Ẹ̀jẹ̀ ẹ̀ tèmi fẹ́ pè lẹ́yìn ètò ní nítorí àwọn oògùn yẹn nǹkan kan, mo ti wà níbí pẹ̀lú ìyàwó mi going to 4 months, ó dẹ̀ ní stroke.
Ah.
So ìyẹn ló pè fún mi, mọ̀ pé ṣe wà lórí program torí bí mo ṣe ń wọlé gan ni láti ṣiṣẹ́.
Ok. Ẹ tí n bá ṣe tán máa pè yín.
Ilẹ̀ ìsà.
Tí n bá ti ṣe tán máa pè yín straight away sà.
Inú mi á dùn tẹ́ bá lè pè Ọmọ ìgbàlè náà.
Ẹ ṣé sà. Ó dà bẹ́ẹ̀ sà.
Máa kẹ́ sọ̀rọ̀, ẹ ṣé mo dúpẹ́.
Àṣẹ Èdùmàrè. Thank you, sir. Bye bye sir. Bye bye.
Bá ṣe yín lọ.
Yes sir.
Mi ò lè ṣe kí n máa watch program yín.
Ẹ ṣé sà.
Bá bá yín live tàbí kí n watch ẹ̀ after tẹ̀sí ṣe tán, inú mi dẹ̀ dùn ní gbogbo wọn tó bá ń criticize yín, ẹ fi wọ́n lẹ̀. Ẹ tó ń ṣe pẹ̀lú òtítọ́ kó máa ṣe nìṣó, èyí tó ń ṣe pẹ̀lú màgòmágó kó máa ṣe nìṣó. So èrè ń bẹ ní Bíbélì wí.
Bẹ́ẹ̀ni sà.
Kálukú ló máa jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀, kálukú ló máa jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀.
Bẹ́ẹ̀ni sà. Ẹ ṣé gan ni bàbá. Mo dúpẹ́ sà. Bye bye sir. Thanks sir.
Mi láyé mi mọ̀ pé wà live.
No problem sir.
Ẹ ṣé gan sir.
Bye bye sir. Thank you. Ẹ káalẹ́ o ọ̀gá mi.
Ẹ káalẹ́ sà.
Ẹ káalẹ́ bàbá.
Ẹ sà, mo kọ́kọ́ fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín.
Bẹ́ẹ̀ni sà.
Ọlọ́run á máa wà pẹ̀lú.
Àmín àṣẹ Èdùmàrè.
Ó mo ti mọ̀ tẹ́lẹ̀ náà tọkàntọkàn lẹ́bi tí fẹ́ búra fẹ́ búra lẹ́tọ̀ tí mọ̀ pé tọkàntọkàn torí pé ó ti ní àwọn nǹkan tí mo ti rí nínú ìwà yín, mo dẹ̀ rí pé jẹ́ náà ló fi máa ń wù láti wo program gbogbo weekend, gbogbo mo rí pé program àwọn tó ń ṣe àríyá kankan lẹ́yìn àríyá wò ní.
Ibi tá ti ń jẹun nìyẹn.
Ó yé mi sà, ó yé mi sà. Tó fẹ́ mo fẹ́ dúpẹ́ lọ yín. Wọ́n àwọn nǹkan wà tí mo ti ń ronú pé màá pè yín lè sọ lójú gbangba báyìí. Màá pè yín lẹ́yìn ní láti bá yín sọ.
Ẹ tí n bá ṣe tán lẹ́nu màá create time fún yín.
Ẹ mo rí kó máa yé yín.
Bẹ́ẹ̀ni sà.
Ẹ dẹ̀ mọ ohun tá a bá lè ṣe nírú àwọn nǹkan yẹn.
Bẹ́ẹ̀ni sà. Bẹ́ẹ̀ni sà.
Ẹ ṣé, Ọlọ́run á wà pẹ̀lú
Ẹ ṣé, mo dúpẹ́ sà. Àmín àṣẹ Èdùmàrè.
Ẹ jèrè láyé.
Àmín.
Ẹ jẹ́ jèrè Yorùbá yìí lórúkọ Ẹ ṣé sà.
Àmín. Àmín, àmín. Ẹ ṣé, mo dúpẹ́.
Lọ́wọ́ yín.
Bye bye, sir. Thanks, sir. Bye bye. Hello, sister mi tó gorgeous. Hello, sis. Ẹ kálẹ́ ma. Yes, ma.
Ẹ kú ogún ọdún. Ẹ kálẹ̀.
Ẹ má bínú.
Ó pẹ́ kí tó join yín pọ̀ tẹ̀. Nǹkan tí mi tiẹ̀, you wanted to tell us why kí tó sọ̀rọ̀, because you were teaching us something for two or three things ẹ fẹ́ kọ́ wa tẹ̀ tó divert. Kémi tó sọ̀rọ̀ bọ̀, mo ṣì rántí kan bẹ̀ pé you wanted to tell us why and Ọlọ́run, God said yes, sir.
No, ẹ kàn gbọ́, ẹ stop, ẹ máa gbọ́ lórí fóònù yín torí ẹ ń gbọ́ lẹ́yìn ni.
Okay.
Yeah.
You wanted to tell us ìdí tí Ọlọ́run sọ pé káwọn kan tí Ọlọ́run fi choose àwọn, tí Gideon choose àwọn tó fi ahọ́n lá omi. Then you diverted. There is another thing náà. Bóyá because knowledge kò wà limited sí kan.
Bẹ́ẹ̀ni.
Adẹ̀lẹ̀ máa. So tó bá yẹ pé ìyẹn bẹ́ẹ̀, èmi nǹkan méjì kan lèmi kàn fẹ́ sọ. Kí ló dé tí à ń da ẹ̀sìn mọ́ nǹkan tá à ń ṣe lórí ọ̀rọ̀ Yorùbá Nation?
Ẹ ṣé o.
The more tá a bá da ẹ̀sìn mọ́ the movement àbí our desire to get our nation, the more la máa wà kàn. Ẹ̀sìn ọ̀tọ̀. Then your nation is Yoruba nation. Being a Yoruba person is a different thing entirely. We were Yoruba before we became a Christian or wọ́n bí wa sínú, wọ́n bá bí wa sínú ẹ̀sìn ìbílẹ̀, wọ́n bí wa sínú náà, but Yorùbá ni wá. So now we are talking, we want to get our nation. People keep on putting up religion, religion, religion. We can get it. Anybody kò tẹ́ bá nílẹ̀ lè fi gbà. Tẹ́ bá tí ẹ bá fẹ́ gba nǹkan sìn, gbogbo nǹkan tí n bá nílé máa fi gbà á. It doesn't matter. Why are people just mixing things together? Ẹ tún wọ́n á fi gbàgbọ́ kó onígbàgbọ́, wọ́n á bó ní màlẹ́, wọ́n á bó ní ṣẹ̀ṣẹ̀, á ní ìjẹ́.
No.
Ọ̀gá Heritage, are you people listening?
Mo ń gbọ́ yín mà. Mo ń gbọ́ yín.
We don't need all these things. And mo dẹ̀ fẹ́ ká mọ̀ pé ọ̀rọ̀ èmi ò mọ oríṣiríṣi fi ní kí bàbá mi ò bá yín bẹ̀rẹ̀ pé kí wọ́n á ṣe nǹkan tán ẹni tẹ̀sán sìn, mo tẹ̀ ṣe nǹkan tó ṣe. But ìjà yìí is passing for each person. It's passing. Àwọn èèyàn ò rí pé you are fighting for yourself. You are fighting for posterity. You are fighting for your children, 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 children. So why do we have to put ọ̀kọ̀ọ̀kan ní ọ̀pọ̀ pàpà ká máa fi pé ọ̀kan dà wá? Tó bá dà wá, ó da yíya rẹ̀. Ẹ tó bá dàda rẹ̀, ó dá rẹ̀ now. So I need láti ẹ̀ ti kọ̀kọ́ sọ yẹn because àdàbí ló máa da fún everybody wọn. So we don't even need to ask anybody to come and do this. And we don't need to mix things together. Mo lè fi Bíbélì mi jàjà yìí. Mo lè fi jà kẹlẹ̀ pọ̀ tí gbogbo nǹkan tọ́lọ̀ sọ. Ọ̀tọ́lọ̀ nǹkan sọ fún mi pé I've given you the king of all, arise and contend with it. You cannot sit at home and expect God to do things. You have to contend with the enemy.
No.
And God does not give gold to careless people and the idiots. God does not recognize them. Àwọn ọmọ Israel gan, ó fún wọn lákìkanjú, wọ́n dẹ̀ ń jà, wọ́n dẹ̀ ń gbalẹ̀ lọ ni. So nobody can come and tell me here pé Ọlọ́run ní ká dákẹ́ ká máa wò. That is not it. Even the Bible is enough. Tá a bá mú láti bẹ̀rẹ̀ láti gbà, a bá dẹ̀ tún mú nǹkan ìbílẹ̀ náà, the same thing. Tá a bá tún mú Quran, God, ẹ jẹ́ ká gbé sọ́tọ̀ káyé because ká má lọ ṣe Ọlọ́run. Do you understand me? Ká má lọ ṣe Ọlọ́run. Ọlọ́run, àwọn nǹkan tí mo mọ̀ ni pé kí ó bá èmi náà dẹ̀ túmọ̀ pé nǹkan ìbílẹ̀ tó bá jẹ́ pé kì í ṣe Ọlọ́run mọ̀ ń pa àwọn nǹkan yẹn, á ti pa ìran Yorùbá run.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ ìran tọ́lọ́run ti pa ó ti gbàgbé náà. Bọ́ ojú ò bá gbàgbé wa tí ò dẹ̀ pa wá rán tì náà tó tún ta tún tó ti tẹ̀ wá rí tó tún gbé wa dìde. Then there must be something about us, about the way he created us.
Bẹ́ẹ̀ni.
So àtúnlẹ̀ kó nǹkan ìbílẹ̀ wa dànù. Ẹ jẹ́ ká nǹkan tẹ̀mí kàn fẹ́ sọ nìyẹn o. Ó dẹ̀ ṣe fẹ́ kọ́ gbogbo nǹkan tẹ̀ fẹ́ kọ́ mi nínú Báìbù yẹn o. Ẹ bá ti.
Okay, ma, what time ma? Ṣé gbọ́ ma? Ẹ ṣé ma. Thank you very much, sir. Thank you. Ẹ káalẹ́ sà, ẹ ti wà lórí ìkànnì pẹ̀lú ẹgbóhùn sókè. Ẹ káalẹ́, bàbá.
Ẹ kú ètò, ẹ kú ọjọ́ mẹ́ta o. Ẹ kú iṣẹ́ takuntakun náà o. Ń gbọ́rọ̀ yín báyìí báyìí. Ṣùgbọ́n nǹkan tí mo pè yín fún ọ̀rọ̀ Yorùbá Nation kọ́ ni o.
Bẹ́ẹ̀ni sà. Bẹ́ẹ̀ni sà.
Ọ̀rọ̀ diaspora nation ni mo pè yín fún, diaspora estate.
Mo ní parcel of land, several acres of land, 8 acres, tá a wá propose ká fi ṣe diaspora estate. Ṣé kìí pé wọ́n ń gbọ́ mi lórí?
Gbogbo yẹn ló ń gbọ́ yín o, gbogbo yẹn ló ń gbọ́ yín o.
Ah. Ah.
Ṣé ká sọ lẹ́yìn ètò àbí?
Sọ̀rọ̀.
Ok, a sọ̀rọ̀ ìta gbọ́n sà. Ẹ ṣé sà, thank you sir, bye bye sir. Ah, kí àwọn daddy má bínú, mo rò pé wọ́n mọ̀ pé mo wà lórí ètò ní mi mọ̀ pé it's a private conversation. I'm sorry for that. I hope we understand where we're coming from and where we're going. Ẹni tí ò bá mọ̀ pé èpè náà fi ń fọ ìlú mọ́, kẹ́ni náà kó tètè lọ wádìí fúnra rẹ̀ dáadáa, kó lọ wádìí. Ah, bàbá, ah, ẹ káalẹ́ sà.
Ah, ó fún náà ló kó fi ká mo ní mo wà lẹ́gbẹ̀ẹ́ wàá mọ̀ bóyá o ti parí ètò ẹ o.
Mo ṣì wà lórí ètò, but ṣé ẹ ṣì wà round àbí?
Ẹ àbúkà tẹ ẹ kó ìkó náà.
Ó yá, ẹ contribute. Ṣe rí weekend tó kọjá yìí, in the last few months, sir, I've been very very busy. Bàbá, mo jáde nílé ní lọ́sàn-án Friday, mi padà wọlé until 7 o'clock láàárọ̀ Saturday. On Saturday by 11 o'clock I have to go out again. I didn't come back home until about 12 o'clock in the night. On Sunday by 8 o'clock we have to go out. I didn't come back until about 3, 4 o'clock in the morning this morning. Tẹ́ bá rí look mi gan apá àti voice mi, ẹ̀rí pé ó rẹ̀ mí. So I've been working really really hard. So
No problem.
But máa make sure pé mo rí yín lọ́la lágbára Ọlọ́run kẹ́ tó padà. Ṣé gbọ́?
Okay, jẹ́ kí
Yeah, ẹ contribute.
Bàbá Adéníran, mo like ṣe ṣe very good. I come a lot of people lè follow nǹkan tó ń ṣe. Kò sí ọ̀rọ̀ kan máa fi kí gbogbo bóyá Christian, Muslim, tó jẹ́ pé gbogbo wọn ti ń wọ́n máa fi Bible búra, wọ́n fi mú Quran búra. Wọn kò sí repercussion fún wọn dà àwọn dẹ̀ ń and they embezzling, nothing. But wọ́n bẹ̀rù nǹkan tó Ọlọ́run fún wa. Ọlọ́run ló fún wa ní gbogbo ìṣẹ̀ṣe wa, tó a ò gbúdọ̀ pàtì. So èmi kà ń wá nǹkan ń sìn pé bóyá one of these days, bóyá ẹ lè máa gbé àwọn èèyàn kan wá, ká máa àwọn tó ń dà wá, ká máa fún wọn ní èpè tó jẹ́ pé kó jẹ́ ká bá rò pé bóyá èrò á bá àwọn tó ń ṣe rádaràda, àwọn ọ̀dàlẹ̀ in everyone, tó jẹ́ pé tó bá máa dalẹ̀ Yorùbá, tí ò jẹ́ pé tó jẹ́ pé nǹkan míì ló ń ṣe, ká máa kó máa gbé wọn sí èpè every day, torí pé ìyẹn máa ń tètè work. Ẹ̀rù bóyá èrò á bà wọ́n díẹ̀ láti máa ṣe yẹn. So nǹkan mo fẹ́ sọ nìyẹn.
Ẹ ṣé, mo dúpẹ́ bàbá, ẹ ṣé, mo dúpẹ́ o. Ọlọ́run adó tí ń sà.
Ẹ ṣé.
Bye bye sir.
Ẹ ṣé.
Thank you.
Yeah.
You know what I love so much? People that were doing it. Because there's a problem. There's so many people in the leadership of this struggle. They are in properly and they're doing one leg in, one leg out. And everybody that has a controversy on their head, I'm going to try and bring them. Anybody that doesn't want to come, I'm going to talk about where I invite XYZ and they said they're not coming. So that we know exactly where we are. I won't hide that. I'll give people the chances to do either the rainbow or a non-DS. The rainbow is where we see clearly. Ìbúra máa wà lórí the rainbow. But the an audience, if you don't want to come to the rainbow, you can come to the rainbow and come to the audience. Right? It's two different programs. You can come to both. The rainbow, ẹ máa búra lórí ẹ̀. Okay. So it is very important. I will lay it clearly. And if you want me to bring anybody to the rainbow, suggest it. I will contact them. Anybody that I have more than 50, 100 people suggesting, I will try and ask them if they want to come participate. Right? Baba has done something fantastic. Let me tell you one thing that I find out, and I want every one of us to listen to this properly. Don't let us talk about other now, auntie and uncles and brothers and sisters. Don't let us talk about the Abaremedi stuff at the moment. Let's talk about this issue we have at hand, because it's a big issue we have. I will give time towards the end of the program to talk about Herbal Remedy, right? But let's concentrate on this one for now, please. Okay, let me tell you one thing. I think my director wants to come and hammer me. Let me tell you one thing. Whatever we do now matters a lot. It matters so much that we have to get it 100% right. If you don't get it 100% right, we're wasting our time. I don't want to come here every night and waste my time. If you know how busy I am, you'll be shocked. Then I'll come here and waste my time. What for? You think I have plenty of time to waste? I don't have time to waste. So for that reason, this is what we're going to do. We're going to keep pressing for what we're pressing for now. And we're going to keep praying that God in His mercy will answer our prayer and do what we want for us. If we don't do what we're supposed to do, we're wasting our time. I don't want to be part to anything that wastes my time. I don't want to waste my time. What for? There are better things to do than me sitting here and wasting my time, or following somebody that will be deceiving me, or doing something that I will think I'm in the right direction, but unfortunately, I'm in the wrong direction. I don't want to do that. I want to thank everybody for this. And I want to appreciate all of you, whether you support or you didn't support. But what I know is that there are some few things that can deliver us. And until we do it, we don't want 10 plague in Yoruba land before we do the final one. We want to just go to the door, the blood on the door, on the lintel and the doorpost. Okay, that's no problem. Okay. You want me to talk? I will talk. Abiodun Williams, thank you very much. We have allowed so many Odales and Oshika to do so much havoc to us in the name of trust and religion. Yes, I will take an oath. Well, I won't take an oath with a media presenter. I will take an oath with Babalawo. Right? And I won't take it once. I'll take it many times. I'll take it many times. You know what I always tell? I always tell CSI, please don't rely on trust with me. Find out about me. Find out about me. A lot of people don't know. It is very important. It's very important. Okay, guys, I think we're going to end it here. And September is the prostate month for people with prostate cancer, for men. I'm so used to Jesus' name. I don't know whether I can just do it without calling Jesus. I'm so used to it. Something I've been doing for so long. And the name Jesus might just be a representation of my own. You don't know. You never can tell. But I don't just call Jesus. I call Jesus Christ of Nazareth. That's what I pray with. It ought to be extended to all these people. Even Prof, I'm only three. I'm sure they will be happy to do it. CSI knows about this oath. Okay, they said Jesus is Òrìṣà Ńlá. I don't know about that. Yes. Okay. I'm just trying to keep up. No, we can, you know, when you explaining things to people, you use what you know to explain things to people. I cannot go and use Ifa or Orunmila to explain things now. Otherwise, when people make reference to it, they will find out I'm lying. And I don't want to lie. Okay. Sorry if I can't read your message. It means it's run away. Even if they're not being paid, they're doing it for their country. I've not been paid to do this. Okay, in truth that, you see, what we don't realize about this thing is this. There are so many people around us that I got so many messages today, spiritual messages today, about some of our leaders. And it's so painful to, at this day and age, at this stage, to have some traitors among us. God is the only one that can expose saboteur because we don't know. I'm not going to read your message, Sister Tola, because I don't want to get into trouble. Okay, let's go for it. Yeah. Thank you very much, everybody. I will give about half an hour. I'm going to eat first. Yes, it's 12:15. What am I going to eat? Pounded yam, of course. With ewedu. And afterwards, I take about 2 or 4 capsules of detox. Our great betrayer are politicians, and as long as we are doing anything about them, where we As long as we're not doing anything about them. Mr. Tola, you still dey sleep. We can't afford to be doubting them at this stage, sir. I love your show and we appreciate your effort, but it's embarrassing to see Professor Adeniran coming forward to swear after what they've passed. Please, what did they pass for? What are they passing through? Do you know how bad it is for us to move away from Nigeria and come here? And every time you go to Nigeria, you spend 3,000, 4,000, 5,000 pounds to go there for one week or one month and come back. We're going through the same. You don't know, being in the diaspora is suffering and smiling. Being in England is so, for somebody like me, being in England is suffering and smiling. Let me tell you the truth today. Because I will make more money in Yoruba land than what I'm making in England. Sister Tola, yesterday at the party, I was telling a woman of caliber and timber and caliber about exactly what you're saying now. And I'm sure the woman doesn't like what I say. We need some word power to be on our side so that when problem starts, there will be quick intervention, quick response. And let me tell you one thing. All those has been arranged. I won't tell you how. I won't say it all. All those are on the pipeline. The necessary party has been arranged. And that's a full stop. And oh my God, image that we create. Which one is the image we create? Which image are we worshiping? I don't worship image. Oriolokun. I don't worship Oriolokun. I'm not worshiping Oriolokun. And I don't think anybody worship Oriolokun. The people that took Oriolokun out of the flag sometimes ago that I have a big fight with, and they're straightforward people. After my big bust out with them privately, I bust out, yes, I bust out with them privately. And they put it back. But they're doing something fantastic with Ìṣẹ̀ṣe now. You have to fear God. You have to fear man even. You don't have problem with God, though. You have to fear man more than God. Yes. God will not go back on what he promised you. But man, God will not kill you. God will not be unfair to you. God will not mess you up. God will not take your food. I love that. KP, I love that. I love that. KP, I seriously love that. Well, you can worship pounds and dollar. You can worship pounds and dollar. Yeah. There was a film, a clips going about some time ago, in which a guest said she would sleep with a dog for 1 million naira. The lady said she would sleep with a dog for 1 million naira. I was so ashamed. How can you say you sleep with the dog for 1 million naira? Even for 1 million pounds, you can't sleep with the dog. 1 million pounds. What will you sleep with the dog for? A dog? I don't even like going to a house with a dog. Not to even sleep with a dog. Wale Ikujimi, I think you are half asleep, mate. You're still sleeping. I don't want to use full you because I don't think you're a fool. If a man take a oath, so why do you go to the church with your wife and swear an oath? Or you don't know the marriage oath is an oath? God of mercy. You people are falling asleep badly. Sister Tola, I thank you for that. We're not fighting. Egypt flag. Egypt flag. I don't know what you want to do with Egypt flag, but I'll show it to you in a second, yeah? I love you so much, brother. I love you so much. I love you. I love your quote. I love what you said. I seriously love what you said. Seriously, like seriously. Ah, okay. In fact, today is when I know something is really wrong with the children of Oduduwa. Leave religion out of this and face love, unity for progress to achieve what we want to achieve. Ìṣẹ̀ṣe làgbà lọ́jọ́kọ́jọ́. Baba said he can do anything. Someone who is ready to take an oath is telling us he has no skeleton in his cupboard. Heritage, please focus on this program and forget about these distractors. They don't understand the way of God and they don't have deep knowledge of the Bible. You see, it's not good to ignore people, and I'll tell you why. Because it might be the pivoting thing for them to actually get where they're going. Okay, this is Egypt flag. You want to call in? What do you want Egypt flag for? Uncle, you're trying to prove a point or what? Uncle. Tola Odubanjo, I think I don't want to say otherwise, but there are steps that needs to be taken before you can declare things. There is a window of opportunity that you're waiting for, which is going to come by God's grace. I think Uncle Bashir wants me to show Egypt flag. Okay.
Uncle Bashir, where are you? Are you here or there? Okay, if you are not on the program, I'm going to take the flag away because I don't know why you want to show the flag of Egypt. Okay, let's round it up. Okay, I think it's calling now. Okay, sir, you want Egypt flag? What do you want?
Ẹ kú ètò.
Yes, sir. Kí lẹ fẹ́ ṣe pẹ̀lú Egypt flag?
Egypt flag yẹn, symbol ló wà lórí inú Egypt flag yẹn.
Ó dà
Ẹ lọ wo symbol Pharaoh gangan. That's the symbol.
Okay, I'm showing it now. I think it's an eagle.
Eagle, yes. Ṣẹ́rí symbol orí eagle yẹn gangan. That's the symbol of Pharaoh.
Yes, that's true.
Ẹ lọ go back, ẹ lọ wo fíìmù Pharaoh.
That's true. That's true. It's a symbol of Pharaoh. Yeah.
I didn't know why we are so ignorant about all these things. Because we all what Pharaoh did, they still believe that the greatest thing that come out from Egypt is Pharaoh. And they're still proud of it.
Yes.
And that's why they still using that symbol. And Egypt is one of the greatest country in this world.
Yeah.
I'm talking about that. Màá make reference kankan. Ṣé rí nǹkan tó wà mẹ́rin pé Ọlọ́run lòun dá àyàn àti àjọ̀nù. Àwọn méjèèjì la máa jíṣẹ́. Ìgbà tó Ọlọ́run ti ń dá a sílẹ̀ wa ló dá àwọn àjọ̀nù pẹ̀lú wa. It is our duty to identify the one that are doing good. Nínú àwọn àjọ̀nù, bí èèyàn báwọn èèyàn búburú ṣe wà, làjọ̀nù búburú náà wà, àjọ̀nù dáadáa náà ṣe wà. Ẹ̀tọ́ tiwa ni ká wá àwọn àjọ̀nù tó dá láàrin wa láti gbà wá lẹ̀. Àjọ̀nù Israẹli ò lè wá gba Yorùbá lẹ̀. Ti Saudi Arabia ò lè wá gbà wá lẹ̀ láéláé. Àwa lè ẹ̀tọ́ wa lẹ̀ láti wá àwọn àjọ̀nù. Àná àjọ̀nù dẹ̀ rí ẹ̀mí wọn gùn ju tèèyàn lọ. Àwọn àjọ̀nù kan bá tó bá Òdùdú àgán lùgbà tó sì wà lórí ilẹ̀ yẹn. Àwa nìkan wá béèrè pé ìhà wo náà kọ pọ̀, àdéhùn wọn náà ṣe fún wọn, àdéhùn wo làwa fẹ́ ṣe? Because Ọlọ́run sọ̀rọ̀ kan nínú àyà Quran, ó ní tó dáa jù nínú yín, it's never say the Christian, ó ní tó dáa jù nínú yín tó ń ṣe dáadáa, tó dẹ̀ tó enjoy àwọn èèyàn láti ṣe dáadáa. That's the greatest woman be tó ń create. It's never say the one that is praying, it's never say the one that is fasting, it's never say the word, say the greatest one is the one that do good and enjoy other people to do good. That's the part of Quran. That's the highest ibi tó ti gbéyàn nìyẹn. So èyí tó ń ṣe dáadáa jù nínú wa náà làwọn tó ń ṣe dáadáa tó dẹ̀ wá dáadáa, àná ẹ̀tọ́ wa náà láti wá dáadáa. Tá a bá wọ́n wá àjọ̀nú tó ń ṣe dáadáa lọ́dọ̀ wa, tá a bá pè wọ́n lédè tó ń gbọ́, wọn ò ní gbáràpù, wọn ò ní gbọ́ pé kí ni èdè wa náà la máa bá wọn sọ. So I don't know what gbogbo bí táwa, because àìnílàákà ìwà ló jẹ́ kí ìyà dúdú máa jẹ wá. Lọ́lọ́run ṣe kó gòdù sí àtúnyẹ ẹsẹ̀ wa, tó kó kinní sí wa, tó yìnbó wa tí ò ní nǹkan kan tó wá ń jẹ́nu wa nítorí ignorance ta ní. I'm so sorry, I don't want, because we have to be very frank. Gbogbo kínní ó ló jẹ́ káwọn olóṣèlú wa, kéèyàn kan tó lóun fẹ́ jẹ president Nàìjíríà nígbà tí ìyà ń jẹ àwọn èèyàn ẹ̀, téèyàn yẹn ń kú, tó lọ bá Fúlàní tó lọ dọ̀bálẹ̀. Ara ignorance náà nìyẹn. Àmì wọn bí wọ́n ṣe fẹ́ rúdù àwọn èèyàn tó rúdù tí ò mọ̀ tán wọn. The Fulani have ten three times to take our land, even kéèyàn tó dé. So ìbò tó wá dé tán, àtúwá ní ká túra wálẹ̀, ẹ tó ní Fúlàní àgbọ́dọ̀ bá wọn gbé dandan. Who does that? Eh? Englishman and Englishman, Dutchman is a Dutchman, German man is a German man. Ṣé kò ìlú kankan náà ni wọ́n ni? Everybody have his own territory. How can we live together? Fulanis, Hausa, they are never the same thing with Yorubas. Eh? And wọ́n ti ní pé mo kọ́ ọ̀kọ̀ọ̀kan síbẹ̀ yẹn. Ṣé rí ẹ, mo understand àwọn bàbá. Ṣé gbogbo àwọn bàbá yìí wọ́n ń gbìyànjú báyìí tó ń gbìyànjú ni? Ṣé ní sáwọn àgọ́ owó bá tí ready láti gbalẹ̀ Yorùbá padà láwọn tó gbà dání lọ́wọ́ wa? They are the greatest betrayer, àwọn tó jẹ́ politicians wa. Ṣé gbogbo àwọn tó fẹ́ ràn wá lọ́wọ́ yẹn, àwọn táwọn yàn ní gómìnà, àwọn náà yàn sí gbẹ̀ gómìnà, táwọn sọ fún wa pé nǹkan báyìí la fẹ́ tó ń tẹ̀lé wa, ta lè dákẹ́ tá a wò wọ́n, àwa kò tí ì ní kan ṣe. Mo wà sorry láti sọ because a gbọ́dọ̀ wà so frank pẹ̀lú ra wa. The more we leave our senator, we leave our governor, we are not going anywhere. And ẹni akọ́lẹ̀ lẹ́ni tá a bá ṣe declaration, tá a bá dì pẹ̀lú àwọn people, we are not taking any land.
Because àwọn náà máa approach, because we elect them, we give them our voice. We have to take our voice back from them. Táàbà tí mo bá fẹ́ ṣe àti ìmú kankan àti bàbá Akíntóyè àti gbogbo ẹ̀yin tẹ́ ẹ sọ̀rọ̀ yìí, táàbà tí mo bá yìí máa dì pẹ̀lú àwọn gómìnà wọn, kàbá àwọn House of Assembly wa sọ̀rọ̀, àwọn senators wa, it's either they comply with us or they leave the place. We have to plan a coup within ourselves. Táàbà gbàgbọ́ra ẹ̀ padà kọ́tà alágbé fún wọn.
Ṣáà lágbé fún wọn ṣáà bọ́.
Kiri sí àárọ̀ Ọ̀ṣun ti gbé mandate wọn fún wọn. Ṣẹ́rí táàbà tẹ tí ò bá tẹ̀ wá lọ́rùn, ẹ̀jẹ̀ àgbà kò lọ́rùn. So that we have to change the governor out. We have to change the House of Representatives out. If they are not serving our purpose there, let them go out. Because wọ́n tọrọ ní kíní yìí, tá bá tún wà lábẹ́ aṣọ àbára wa tó tá a bá tí ì ṣe rí àwọn kankan wà sí i. That's why I'm just keep tá a bá tí ì ṣe à ní nǹkan kan tá a fẹ́ ṣe. Kò sí bóyá lè wúlé ní ìsìtẹ́nì tí bá ṣẹlẹ̀, a governor of the state ó lágbára jẹ́ anybody lọ.
Technically, but it's not practicable in Nigeria system.
Ṣe Nigerian system a ṣe operate Nigerian system, tá a bá fẹ́ operate Yorùbá system, we have to say the Yorùbá, the governor tí ò bá lè di pé Yorùbá fẹ́ lọ, because it's one out of us. Gbogbo wọn tó wà, gbogbo àwọn tó jẹ́ sí, gbogbo àwọn tí governor elect léde, gbogbo àwọn House of Assembly, gbogbo wọn ò tó 1,000.
Ẹ ṣe mọ̀ pé àwa Yorùbá, bámúbámú mu yó, ó pọ̀ jù láàrin wa.
So àwa tá a dẹ̀ fílẹ̀ kanjọ́ máa jẹ ìjà kan kúkú máa jẹ ọlọ́gbọ̀n ẹ̀ka náà dákẹ́, because yẹ́rì Yorùbá tí mò ń sọ ọkọ mi ò wá blame pé kíni o, tá a bá tí try láti confront our people, it's like we are not confronting them. Àwa ń kùn lẹ́yìn gbogbo ìtàn ṣe, ó dàgbà ń kùn lẹ́yìn ni. Mo wà sọ̀rọ̀ láti sọ language ẹ̀, but that is being true. Ẹ lè jójókòó tí bá tún ọ̀tọ̀ kẹlẹ́ wá wò aláàfẹ́ gba Yorùbá nation. None of the governor, none of the senator, they are just going as nothing happen. And àwa náà dẹ̀ fi wọ́n lẹ̀. Àwa sọ pé Fúlàní, Fúlàní báwo? Ṣé mi àti mo Buhari, àmọ́ Buhari rí ni? Ṣé mi àti mo Yẹtí àti gbogbo àwọn wèrè tó ń kígbe, wèrè yìí tó ló tó yàn ní vice president, tó ní restructure my foot, táwọn bàbá kan tún dìde pé káwọn tó fẹ́ dìbò fún Òbí? How can we be nonsense? Ká bàbá wọn níbi tí èjì wọn dúró sí yẹn. Èmi ò fẹ́ búyàn bọ̀ tó tọ̀rọ̀ máa sọ fún un. Wọ́n sọ pé without recession we are not going anywhere. Now you are supporting another person. Are these people insane at all?
Òótọ́ ọ̀rọ̀.
Táwa ní sòótọ́ ọ̀rọ̀ ni gbogbo ò kì í ṣọmọdé mọ̀ náà. Àwọn gbogbo táwa yìí, àwọn ọmọ tá a bí tí bímọ, a tún máa kúrò fún wa. Sanwó-Olú wà lẹ́kọ̀ọ́ ń jó kiri ń bẹ̀. Àwọn ará Èkó aláàfẹ́ kò nù lẹ̀ Yorùbá. Sanwó-Olú dẹ̀ sọ pé kò gbé kínní àdẹ̀ tí gbégbó bíkọ́ tí Yorùbá bára lè sọ̀rọ̀, tí Yorùbá gbòòyàn máa ń bá wí ni. Tí mọ́ tábà tí bá we are not going anywhere.
Definitely.
Gbogbo ẹ̀ tó bá lágbára sì ká jókòó ká gbọ́dọ̀ pé kínní. I'm just pity all this man. Gbogbo àwọn bàbá yìí kan tí èlò náà ní lọ́wọ́, èlò ní pension wọn. Look, they are inside at their own age. Àwọn ọmọ tí ò tó nǹkan kan, wọ́n jó àjò kiri, wọ́n ń gbé mọ́tò kékeré. Èlò lọ ọmọ ijó lè Sanwó-Olú, wèrè Adeleke tó wọlé bẹ́ẹ̀ sọ, ọmọ ọdún mélòó ni, ọmọ ọdún mélòó lọ́ọ̀yẹ́ tọ́lá tó ń jókòó tó ń pàṣẹ lórí wa? Àwọn wá ń kù lẹ́yìn aláàfẹ́ máa ṣe rally pé kìíní tá a bá tí ì rárá àwọn rally àwọn people yìí kò ń bẹ̀ à ní ìkọ̀kọ̀ ṣe o. Ẹ má bínú, ọ̀tọ̀ tọ̀rọ̀ ni ẹ jọ.
Ẹ ṣé, mo dúpẹ́. God bless you, sir. Màmá mi, ẹ kálẹ́, ẹ kálẹ́ mà.
Ẹ pẹ̀lẹ́ sà o.
Ẹ bá mi yí sílẹ̀ lọ́dọ̀ yín lọ́hùn yẹn.
Mi ò gbé sókè rárá rárá.
No, kí ni yẹn sọ̀rọ̀ lẹ́yìn yín màmá mi?
Mi ò gbúròó yín, ọmọ náà ò gbúròó yín, kí ló ń ṣẹlẹ̀?
Ẹni tó wà lẹ́kọ̀ọ́ mi tí gbúrò ẹ̀ rárá. Ẹni tó lọ Èkó mi tí gbúrò ẹ̀, ó ti wà lẹ́kọ̀ọ́ already.
Àbádẹ́ bá ní pé bó ṣe kó pòsí ẹ̀ sí àsìkò ń lọ.
Mo ti pè already. Ó kàn ìgbà tí mo pè last níjọ́ Thursday, ó ti wà nílé.
Ẹlẹ́rù ti wà nílé.
Mo pè níjọ́ Thursday, ó lóun á pè mí padà, wọ́n á pè mí padà, wọ́n á pè mí padà, kò dẹ̀ tí pè mí padà. Bọ̀ máa pè lọ́la lágbára Ọlọ́run.
Irú ló ti gbogbo àwa wá ní báyìí torí Ọlọ́run.
Ẹ má worry, ìyá mi, ọ̀sẹ̀ yìí lágbára Ọlọ́run á yanjú ẹ̀. Ṣe gbọ́? Lágbára Ọlọ́run ọba tó dáyé àtọ̀run, Ọlọ́run ọba á yanjú ẹ̀ lọ́sẹ̀ yìí. Ṣe gbọ́? Torí mi náà
Mo ní bóyá ti di gbàdúrà tó ní wá sọ pé rárá, pé kò sọ́dọ̀ ń bẹ̀ ni.
Láíláí, láíláí, láíláí. Ọlọ́run fún mi ní, Ọlọ́run fààyè gbà mí pé gbogbo nǹkan, bóyá alájọ tí mo ti ń gbàdúrà mà, bóyá ẹ̀ẹ̀mejì péré ni mo sì sọ tí mo ti rí i pé Ọlọ́run ní pé kí n má dá sí nǹkan. Ìkan nínú ẹ̀ ni pé ẹni yẹn ń wá ọmọ, mo wá gbàdúrà fún Ọlọ́run, wá ní kí n má gbàdúrà fẹ́ni ẹni tó pé bàbá ẹ̀ ti fi ọmọ ṣògùn owó.
Jesus.
Kí n má gbàdúrà fún. Yes, ìyẹn number one.
Orí ọmọ ẹ̀ wá ní ìyá rẹ̀ ti bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ni, níwájú Ọlọ́run àti ènìyàn mọ̀.
Bàbá Jésù àgbàrá yín kan mọ́.
Níwájú Ọlọ́run àti èèyàn, nǹkan tí mo sọ yìí, bóyá bíi 15, 16, 17 years ago ni di ọ̀la, ẹni yẹn Ọlọ́run ti yọ̀ǹda fún un.
Jésù.
Ṣe in most cases, Ọlọ́run fàyè gbà mí láti yanjú nǹkan. Ṣe Àmín lórúkọ Jésù.
Lọ́run àfọyín ṣe o.
Ọlọ́run ti fún wa ṣe.
Ọlọ́run bá mi gbé Nìyẹn wá òkú tànú mi o.
ṣe. Ó máa mú wa, ó máa mú wa, mọ́mì. Ó máa mú wa. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ojú òní tí wà máa.
Ṣé o.
Thank you, ma.
Ẹ kú iṣẹ́ náà o.
Thank you, ma. That's the second time or third time this week I'm hearing that. Pé bóyá Ọlọ́run ní pé kí n má ṣe nǹkan kan. No. God does not do his things like that. God is so faithful to his children. Lágbára Ọlọ́run. Màmá máa give testimony láìpẹ́ láì jìnnà ní àṣẹ ti Elédùmarè. Ọlọ́run á dẹ̀ gbà fún wa. Ah, èèyàn mi ní ilé àti lóko, níbi gbogbo tí ẹ bá ti ń gbọ́ mi ní alẹ́ yìí, mo kí yín pé Ọlọ́run á gbà fún wa o. Ojú òde ní tiwa ní gbogbo ọ̀nà. Aráàánú gbà, ogun ọ̀run á jà fún wa ní gbogbo ọ̀nà. Àwọn tó ní ilẹ̀ Yorùbá, wọ́n á jà fún ilẹ̀ Yorùbá. There is a window we are waiting for. Let me explain things to you. Declaration or no declaration, declaration will come at the right time. When? God knows. When? I don't know. But I have a proposition that is probably going to be between October and November. But the final answer is with God, Ọlọ́run Elédùmarè. Not with me, not with CSI, not with Baba Akintoye, not with Mamoni 3. The opportunity will come, we will see it. And when we see it, we will grab it. No, no, no. We don't need to name and shame anybody. You see, maybe other platform can do that too, but me, no. And I'll tell you the reason. I don't know, maybe, okay. There are so many things going on in the background that so many of us does not know. You understand? There are so many things going on in the background that so many of us does not know, and that is causing problem. Ẹ káalẹ́ sà.
Èmi ló tún pè yín padà, mo sorry o.
Yeah, kò sí sorry bẹ́ẹ̀ sà.
Ṣé ń gbọ́ mi?
Ń gbọ́ yín sà.
Ok, bàbá ètò, ok. Ọ̀gbẹ́ni tó ń sọ̀rọ̀ tán ẹ kí àwọn mummy ẹ tó pè wọ́n tó pè yín.
Yes.
Èmi rò pé bẹ́ẹ̀ mi ṣe rí ni pé kì í ṣe pé bóyá àwọn people wa ò fẹ́ ṣe bí wọ́n máa ń sọ pé ó yẹ ká kọ́kọ́ lé ẹ lọ́yọ̀rọ̀ náà ká tó fàbọ̀ wá bá di ẹ̀, àbí?
Ẹlẹ́yọ̀rọ̀.
Èmi dẹ̀ rò pé àwọn ká lé wọn lọ, but another thing ni pé nǹkan tí àwọn tí people fẹ́ try to prevent ni pé if we àwọn olóṣèlú tá à ń sọ yìí, ṣé wọn pé àwọn náà ní àwọn thug káàkiri. We don't want to create fighting among ourselves. So I know pé irú nǹkan bẹ́ẹ̀ lè happen, but they want to minimize it. I think that's the reason why people are doing this thing little by little, not to just go and go into the, bí bàbá yẹn ṣe sọ, bóyá ká bravado, ká go into their state house, burn everything down, get rid of them or what. But àwọn náà ní ẹni tó máa counter fún wọn, which mean pé inú àwọn Fúlàní á máa dùn tá a bá ń bára wa jà náà, àbí?
Òtọ́rọ̀, òtọ́rọ̀.
Bẹ́ẹ̀ mi ṣe rí nìyẹn pé that is probably the reason tó yẹ pé and people, we are trying to limit their own side of pé tó bá yá, àwọn èèyàn people bẹ̀rẹ̀, they will begin to awareness ẹ̀ abẹ́ sí máa ọmọ àwọn more so to the right side, to the tó nǹkan tèmi fi pé bóyá a lè ní ká ní sùúrù láti ṣe mọ́ nìyẹn rather than pé because àwọn tó wà ń tàn sí, all they can do ni pé kí la ká help with by financing, but we can't go àwa tó jẹ́ pé a ti wọ 60 something la, a ò lè lọ lílọ máa ṣe gbogbo yẹn other than pé káwo bá ṣe lè minimize gbogbo bloodshed. That's why.
Uncle, Let me explain this to you.
Yes.
And not only to you, to everybody who is listening to me today.
Yes.
Ní orí ọ̀rọ̀ struggle yìí, there have been so many disappointment and traitor in Yoruba land that some people who are 100% committed to Yoruba nation, you won't even know they're committed to Yoruba nation because they won't say it.
Bẹ́ẹ̀ni.
Right? They won't say it. Nígbà tí àkàrà bá tú sípò tán lẹ máa wò pé, ah, àṣẹ yìí náà kàn ti ẹ̀ support Yorùbá nation, ah, àṣẹ bó ṣe rí leléyìí. Ṣùgbọ́n nítorí pé ẹ̀rí wọn kàn gbé Yorùbá nation kan kún sórí, báwọn onífúnpọ̀ ṣe máa ń kun irun wọn ní club colour wọn, Nítorí pé wọ́n ti Kún wọn ní blue, green and blue, white and green yẹn, a ní mọ̀ pé wọ́n ṣe Yorùbá Nation.
Bẹ́ẹ̀ ni.
Tí a bá ṣọ́ra, a ti lọ ṣèkà fún àwọn irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn. Àwa máa ní à mi ò mọ̀ ní, mi ò mọ̀ ní. Obìnrin ló máa ń ṣe mi ò mọ̀, ọkùnrin lèmi, èmi ò ní ṣe mi ò mọ̀ ní tèmi.
Bẹ́ẹ̀ ni.
Ṣe ẹ ṣé gan ni bàbá mi, mo dúpẹ́. Ọlọ́run àdúrà tí
Okay, that's a good one. Ẹ ṣé.
Bye bye. Thank you. Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ gbà ni this thing has come up that we discuss it, and ọ̀pọ̀lọpọ̀ yàn ẹ bá béèrè sí orúkọ ẹlòmíì báyìí, ẹ gbọ́ pé wọ́n support Yorùbá Nation. What? Wọ́n ní oṣù kankan. Ọgbọ́n ni àgbàlagbà máa fi ń sá fún màálù. Ọlọ́run àti tiwa. Guys, don't forget my ABBA stuff. It helps me to keep going. Yes, I know there are so many people that are waiting for me on one thing or the other. Weekend, I don't sell apps over the weekend in most cases. The reason is, number one, I can't ship it over the weekend. I can't ship it. So there's no point in fighting for it over the weekend. That's number one. Number two, I have other businesses I run over the weekend. I'm into the entertainment business. So I go to parties on Friday, Saturday, Sunday, and I work there. And the weekend work I do at parties is so demanding. Sometimes I start in the morning, I don't finish till the following morning. That's 24 hours continuous working. Obviously, I'll be tired. And sometimes I finish, I get home like on Saturday morning, I got home about 7:30 in the morning. From about 4 o'clock, 5 o'clock, I left the previous night. And when I get home, I only had about 3 hours sleep before I shoot out again. And I came home very early on Sunday morning. And then Sunday, I have to wake up 6 o'clock in the morning and start preparing, leave home by 8 o'clock. I didn't come back home until 3 o'clock in the morning. So there's no point. And if I'm at a party, you're calling me, I'm working for other people, they pay me. I need to give them all my attention. Especially if you're ringing me when I'm taking photographs. I'm a photographer. I'm a videographer. I'm a special effect creator at functions. I do special effect at functions. I do the 360 degree dancing thing. I do the smoke machine. I do the fire machine. I do this. Let's go for this advert and you see what I'm talking about. I talk to you straight after the advert.
Heritage. Ẹ̀yin tẹ́ ń bá wa dòwò pọ̀, ẹ ṣé àdúpẹ́. Heritage Event tuntun ti dé. 360 photo booth, 160 LED play projector, ohun èlò ìgbàlódé lóríṣiríṣi.
Heritage ni o.
Ilẹ̀ gbàgbẹ́ Heritage níjàre.
Ní Heritage Event, àti gẹ̀rẹ́gẹ̀jìgì àti tẹ̀síwájú, iléeṣẹ́ wa ti kúrò bá ti lérò. Àwọn ohun amáyédẹrùn ìgbàlódé tó ń fini lọ́kàn balẹ̀ níbi ayẹyẹ wà nílẹ̀ rẹpẹtẹ. Rental service lọ́lọ́kọ̀ òjọ̀kan, ìyàwòrán kótópó olóbìrípo, 360 photo booths, jíjí àràmàǹdà tìgbàlódé, light emitting diode, 160 LED screen tó ń tanná tàmálẹ̀ gàràgà. A ní flame projector, ẹ̀rọ cold fireworks machine wà tó ń ṣáná wọlé, ẹ̀rọ low fog machine ò gbẹ́yìn. Digital photography pẹ̀lú digital and special effect creations. A ṣe live streaming service tó máa ń ṣàfihàn ayẹyẹ yín bó ti ń lọ lọ́wọ́lọ́wọ́ ní gbogbo àgbáyé ó máa wò. A tún lè bá yín gbèrò tàbí mójútó àwọn ayẹyẹ tẹ́ fẹ́ ṣe bí ìgbéyàwó, ìṣílé, ìkómọjáde, ìsìnkú àgbà, àjọ̀dún ẹgbẹ́ tàbí tìjọ. Kílẹ̀ ń dúró dè? Ẹ kàn sí wa ní Heritage Event lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 0333 0116367 àti 07367367555. Email admic@eventspecialeffect.co.uk, lórí ẹ̀rọ alátagbà www.eventspecialeffect.co.uk. Heritage Event, giving your event that special effect.
Ilẹ̀ gbàbẹ́ Heritage níjàre. Heritage ti dé. Herbal Remedy ló sọ pé àìsàn ní ṣe wá. Ṣọ́múròrò àwọ̀ká pẹ̀lú ẹ̀dá o.
Orí fífọ́ ò dáa.
Máa ń pa wá, ó ṣe kókó fọ́mọkùnrin.
Diabetes ò dáa.
Rúmọ́lẹ́gùn ò dára, káyé má bá wa jà o.
Àbí o kàlàfíà wọn má di fíafíà o. Iléeṣẹ́ abánamẹ́dì ṣe ń fọn rere ẹ̀ pé ká tọ́jú ara wa pẹ̀lú àwọn òògùn ìbílẹ̀ tiwantiwa. Egbògi ilẹ̀ Yorùbá pọ́nbélé tó ń ṣiṣẹ́ fáwọn onírúurú àìsàn bíi ẹ̀jẹ̀ ríru, high blood pressure, ìtọ̀ ṣúgà, diabetes, ẹ̀fọ́rí túlù, migraine, àwọ̀ká, arthritis, nárùn, body Inches. Sọmúlọ́rọ̀ àtẹ̀dá tó dààmú àwọn obìnrin, Yorùbá Natural Herbal Remedy ló lè yanjú ẹ̀. Manpower ọkùnrin làdá tó ń fáwọn ọkùnrin lágbára láti ṣojúṣe wọn lọ́dọ̀ àwọn aya wọn. Ọ̀sẹ̀ àánú náà wà, Mercy Soap, fún gbogbo ẹni tó fẹ́ràn àánú gbà. Herbal Remedy láti iléeṣẹ́ Heritage TV London. Ẹ lè ríra láwọn àdírẹ́sì tó ń kọjá lójú wòran yín yìí tàbí kẹ́ ẹ pè nọ́mbà yìí +44 7778957893. Iléeṣẹ́ Heritage TV London ló ń pariwo wípé àìsàn àtàrùn onífàgọ́ ara wa ṣe bùgbé o.
Olùmọ̀lẹ́kùn dára káyé má bá wa jà o.
Welcome back, ladies and gentlemen. Welcome back, welcome back, welcome back, welcome back. I want to thank you for sticking with me throughout all this show. I hope you are actually enjoying it. You see, this is why I've been very busy. And on top of that, kì í ṣe aṣọ Yorùbá Nation nìkan ni mo máa ń ṣe o. I customize anything to anything. I do gift items, I do mugs, I do all those things. So I'm bound to be busy. Maybe that's why I didn't monetize my YouTube platform, because I think I have enough money already. Or I have some money coming in for me. But God said, don't monetize it. God said. God said. And what God said is what stands. Guys, if you need any of the herbs, you know where to go to. The agent's number are the one passing underneath the screen. Things are getting really busy and we're getting results. Good results. Very, very, very good results on this app. A try will convince you. Ni. And what I find out again is, kì í ṣe gbogbo àìsàn tó ń ṣe wá ní ojú lásán. Àwọn àìsàn míì wà tó ní tó yẹ pé it's as a result of spiritual implications. And sometimes we have to work on it. The declaration cannot be now. Tola Odubanjo, you don't know. The declaration cannot be now. Don't act with emotion. Don't act with all this. This is all nonsense when you talk about something you don't know. And I've been saying this. It's not only by talking cha, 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 that matters. People have to do things with brain. Please, don't let us go that way, please. The declaration cannot be now. You don't know. When was the last time you consult your God? Because you're saying something else. You don't know. If you know, you know. If you don't know, Tola Odubanjo doesn't know anything. Yeah. Well, I want to teach her the thing, but she doesn't want to know the thing. I'm teaching her the thing. She doesn't want to know the thing. You need to know. If you don't know, you're just going to be ignorant. Seriously. I try to. There's so many other factors we need to put into it. You cannot just declare what, just like that. There are things that has to happen. Ọwọ́ ló ń ṣáájú ijó ní Yorùbá sọ. Let's do it properly. Please, my sister, please, I'm begging you. Yes, I know you know a lot of things, but we have to balance it with other things. Ìyẹn ló wà nídìí orò tóró fi ń ké. Yes. Ìyẹn ló wà nídìí orò tóró fi ń ké lóòótọ́. But why did God wait for the 10th plague before the children of Israel can leave? Why can't they do the first plague, the 10th plague? Why can't they go there straight and do it that way? It's always a sin. I'm going to declare. But we're waiting for that window. The window, every one of us will see it. The window will be there for every one of us to see. So we're going to declare, but let's do it right. I'm going to go because I need to eat before I sleep. I love you all. Please don't forget, buy my herbal remedy so that the business can keep ticking and you can start living your life in a healthy way. Somebody said, one of my dad's friends died at 80 something. And my father was so angry that the man was killed by prostrate. My father was very angry. Prostrate in lẹ́lẹ́mẹ̀yìn. Adé òkò tiẹ̀ ní gba owó lọ́wọ́ yín pàápàá wọn fún yín lọ́fẹ̀ẹ́ ni. Why did you let these things kill you? It was a shame. It was a shame. There's so many of my own people, you guys watching me, that you need help, but you had to keep quiet. Má jẹ́ kẹ́nìkan mọ̀ pé nǹkan kan ń ṣe ẹ́. Problem solved. Problem share is problem solved. Àwọn mummy tó pè mí lẹ́ẹ̀kan yẹn, right? They can talk to me in private, but they've been trying to get hold of me, but they couldn't get me. But they're not ashamed to say what they want because they know it gives them peace of mind. You understand? Okay, the woman that God said I shouldn't pray for, that pé oh, bàbá ẹ̀ ti fọmọ ṣògùn owó, gold ni wọ́n ń ta, gold ni wọ́n ń ta. Wọ́n ṣe bí ìgbà tán tà pátá dìde ni wọ́n á bẹ̀rẹ̀ sí ta góńgbà tán fọmọ ṣògùn owó tán. Wọ́n fortunately gbogbo yìí náà dà lé ní ìgbà tí bàbá ti lọ, gbogbo owó ti lọ. Àwọn bàbá wọn ló jẹ èso àjàrà, àwọn ọmọ wọn ní yín kan, ọmọ ní yín wá kan nísìn. So please don't wait on the problem escalate, over escalate before you seek for help. You understand? And the good thing about me is that I don't sell you what you don't need. Because some people have been saying, "Ah, diabetes." I say, "Hey, you don't have diabetes. Come on, take it easy. Take it easy. You don't have diabetes. Just correct your lifestyle with detox or this or that or that or that." Some people said the ogun is too expensive. Yes, it's expensive, but coffin is more expensive than my ogun. Maybe you need to know that. Coffin is more expensive. And I thank God for all the people who has been using it. At the beginning, and one of my big mommy was saying they need ogun in Nigeria. Because, mommy, I'm sorry I have to say this, yeah? Or maybe if you're still online, you can call me. Wọ́n ní ànógún ẹni tójú ẹ̀ ti fọ́ ṣe alógun, mo ní ànógún ẹni tójú ẹ̀ bá fọ́, we don't have it. So, and the woman, she's like obìnrin oníṣàn yẹn. She pestered me and said, "Okay, you know what? Even if you don't have it, I know the clear vision you have will work. Let's go for it." I said, "Mommy, you can't work, you can't do it." And the woman said, no, she wants it. So we sell it. And to the glory of God, wọ́n sọ fún mi, Ismail, wọ́n sọ fún mi pé bàbá ti bẹ̀rẹ̀ sí ríran padà lójú kan tí ò ríran mọ́ yẹn. Pé tẹ́tẹ́lẹ̀, wọ́n bá di ojú eléyìí, tí wọ́n bá wọlé, wọ́n bá paná tán taná, they don't see anything. But now, wọ́n bá paná tán bá taná, wọ́n máa rí. Wọ́n ti dẹ ẹni tó kọjá mọ́ o, but tí wọ́n bá kọjá, wọ́n mọ̀ pé èèyàn kọjá. Then nítorí ó sì ríran díẹ̀díẹ̀, ìkan ikú yẹn, wọ́n ní yẹn náà ti ń lọ tẹ́tẹ́lẹ̀. But that one has come back successfully. Èmi kọ́ mo ṣe o, Ọlọ́run ló ṣe, Elédùmarè ló ṣe. Ọlọ́run kò ní gba ojúlọ́wọ́ wa. Lágbára Ọlọ́run, màmá yẹn náà máa bá a sọ̀rọ̀. Mommy, if you are still on the line, you can call in and let's talk about it. And we don't have Clear Vision alone. We have so many other things. It's growing. 52, 52, 52 different things now. 52, that's another one. And ní àṣẹ Elédùmarè, gbogbo nǹkan máa dùn fún wa. Kò ní burú fẹ̀yìn, kò ní burú fèmí. Ẹ̀yin lẹ́yìn, èmi màá máa wá, ẹ̀yin ni màá máa bá ní àṣẹ ti Elédùmarè. You want to catch the Nigerian owner unaware is the key. Are you telling me they're not aware now? Good night. Ó dàárọ̀. Káṣífónú. Bye bye yo.
Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká jọ jùmọ̀ kọ orin ilẹ̀ Yorùbá, Àwa ni Ògo Adúláwọ̀.
Iṣẹ́ wa fúnlẹ̀ wá fún ilẹ̀ ìbí wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ni ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire.
Heritage TV. For your next event. Rental services. Rental services. We are the best at what we do.
Heritage Events, for your next event, what are your requests? Let enhance you with various modern facilities that will make your event very successful. With Heritage Events, giving your event that special effect. We engage in rental service. We provide you with 160 light emitting diode LED screen, 360 photo booth also available, flame projector, cold fireworks machine, and low fog machine, digital photography, also digital and special effect creation. We also give live streaming services. We can also manage and plan your event for you, such as wedding ceremony, housewarming, child dedication, burial ceremony, clubs and churches anniversary. So what are you waiting for? Contact us now on 0333 0116 367 or 07367 367 555. Email admic@eventspecialeffect.co.uk. Website www.eventspecialeffect.co.uk. Heritage Events, giving your event that special effect.
We are the best at what we do. Heritage o. Heritage. Ẹ̀yin tẹ́ ń bá wa dòwò pọ̀, ẹ ṣé àdúpẹ́. Heritage Event. Tuntun ti dé. 360 photo booth, 160 LED, flame projector, ohun èlò ìgbàlódé lóríṣiríṣi.
Heritage ni o.
Ilẹ̀ gbàgbẹ́ Heritage níjàre.
Ní Heritage Event, àti gẹ̀rẹ́gẹ̀jìgì àti tẹ̀síwájú, iléeṣẹ́ wa ti kúrò bá ti lérò. Àwọn ohun amáyédẹrùn ìgbàlódé tó ń fini lọ́kàn balẹ̀ níbi ayẹyẹ wà lẹ̀ rẹpẹtẹ. Rental service lọ́lọ́kọ̀ òjọ̀kan, ìyàwòrán kótópó olóbìrípo, 360 photo booths, jíjí àràmàǹdà tìgbàlódé, light emitting diode, 160 LED screen tó ń tanná tàmálẹ̀ gàràgà. A ní flame projector, ẹ̀rọ cold fireworks machine wà tó ń ṣáná wọlé, ẹ̀rọ low fog machine ò gbẹ́yìn. Digital photography pẹ̀lú digital and special effect creations. À ń ṣe live streaming service tó máa ń ṣàfihàn ayẹyẹ yín bó ti ń lọ lọ́wọ́lọ́wọ́ ní gbogbo àgbáyé ó máa wò. A tún lè bá yín gbèrò tàbí mójútó àwọn ayẹyẹ tẹ́ fẹ́ ṣe bí ìgbéyàwó, ìṣílé, ìkómọjáde, ìsìnkú àgbà, àjọ̀dún ẹgbẹ́ tàbí tìjọ. Kílẹ̀ ń dúró dè? Ẹ kàn sí wa ní Heritage Event lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 0333 0116367 àti 07367367555. Email admic@eventspecialeffect.co.uk, lórí ẹ̀rọ alátagbà www.eventspecialeffect.co.uk. Heritage Event, giving your event that special effect.
Ilẹ̀ gbàbẹ́ Heritage níjàre. Heritage ti dé. Herbal Remedy ló sọ pé àìsàn ní ṣe wá. Ṣọ́múròrò àwọ̀ká pẹ̀lú ẹ̀dá o.
Orí fífọ́ ò dáa.
Máa ń pa wá, ó ṣe kókó fọ́mọkùnrin.
Diabetes ò dáa.
Rúmọ́lẹ́gùn ò dára, káyé má bá wa jà o.
Àbí o kàlàfíà wo má di fíafíà o. Nílé iṣẹ́ Herbal Remedy ṣe ń fọnrẹ́rì ẹ̀ pé ká tọ́jú ara wa pẹ̀lú àwọn oògùn ìbílẹ̀ tiwantiwa. Egbògi ilẹ̀ Yorùbá pọ́nbélé tó ń ṣiṣẹ́ fáwọn onírúurú àìsàn bíi ẹ̀jẹ̀ ríru, high blood pressure, ìtọ̀ ṣúgà, diabetes, ẹ̀fọ́rí túlù, migraine, àwọ̀ká, arthritis, nárùn, body inching, sọmúlọ́rọ̀ àtẹ̀dá tó dààmú àwọn obìnrin. Yorùbá Natural Herbal Remedy ló lè yanjú ẹ̀. Manpower ọkùnrin làdá tó ń fáwọn ọkùnrin lágbára láti ṣojúṣe wọn lọ́dọ̀ àwọn aya wọn. Ọ̀sẹ̀ àánú náà wà, Mercy Soap, fún gbogbo ẹni tó fẹ́ràn àánú gbà. Herbal Remedy láti iléeṣẹ́ Heritage TV London. Ẹ lè rí àláwọn àdírẹ́sì tó ń kọjá lójú wòran yín yìí tàbí kẹ́ ẹ pè nọ́mbà yìí: +44 7778957893. Iléeṣẹ́ Heritage TV London ló ń pariwo wípé àìsàn àtàrùn onífàgọ́ ara wa ṣe bùgbé o.
Rúmọ́lẹ́gùn ò dára, káyé má bá wa jà o. Ó ti yá, Heritage. Heritage TV. La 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 la. Heritage TV.
Everybody in London, have you heard that Heritage Television has come up with something new? All your functions and celebrations can now be multi-camera live stream that was only reserved for the rich and famous. Having a function in London can be viewed clean and clear immediately from any part of the world. Trust Heritage TV to give you a better reach. Heritage Television also does photography that will make you the envy of all your friends and family. Heritage Television is the best. All your functions like birthdays, funerals, weddings, church anniversaries, or harvest. Heritage Television is the master. We are in the heart of London with an ultra-modern equipped studio.
You can call us on 020 800 46100 or email us info@heritagetv.co.uk or mobile 0734 1234 560. Heritage Television will do you proud.
Yes, I finished. Well, I've just read Tola Odubanjo's comment again that nobody will know when God wants us to move. How do you know God? Why won't you know when God wants you to move? Don't you hear God's voice? Ah, kí ló ń ṣe àwa Yorùbá yìí náà wá pa?